Ẹ̀yin èèyàn wa, eléyìí tún lágbára o, ó lágbára, ó lékenkà gidi ni. Ẹ wò ó, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, nǹkan ti dàrú pátápátá látòkè lọ́hùn-ún, nǹkan ti dàrú. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Sultan of Sokoto ó ti farasun kó o? Bẹ́ẹ̀ ni, ó ti na pápá bora. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ààfin Sultan Sokoto ti ṣòfò. Ibi tó wà kódà wọn ò lè sọ báyìí. Ìyẹn nìkan kọ́, gómìnà ìyẹn náà ti bẹ̀rẹ̀ sí ní delete àwọn post ẹ̀ lórí page ẹ̀, lórí àwọn verified page ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ tó wà lẹ́yìn tí lágbára o. Ǹjẹ́ kí ló fà á? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣokùnfà à ń sá kúrò nínú ààfin? Gbogbo ẹ̀ lẹ́ máa wá lọ gbọ́ lẹ́nu Yorùbáwùyí. Bẹ́ẹ̀ ni, ìyá mi Yorùbáwùyí, wọ́n tún pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ nínú fọ́nrán yìí. Ó dàbẹ́ pé ọdún 2026 yìí, kódà ọdún ìtura ló máa jẹ́ fún àwọn mẹ̀kúnnù Nàìjíríà. Ẹ má jẹ́ ìgbà yẹn lákòókò, ẹ wá lọ fetí gbéyàwó ọ̀rọ̀ lẹ́nu ìyá mi Yorùbáwùyí. Ó yẹ jẹ́ ká lọ gbọ́.
Wèrè mọ mọ́tò o. Sheikh Ahmadu Gumi, wọ́n ní bàbá ti jápa lórí àwọn platforms ẹ̀. Wọ́n ní gbogbo post tó post against America wípé ní bo Trump, nothing dey happen sẹ́. Aláwọn ọmọ ìyá òun ní bandits, àní wọ́n lè pa yálàyà anybody, nothing go happen. Wọ́n ní Sheikh Gumi ti delete ẹ̀. Ìṣọ́ọ̀kì ó shock èmi náà. Èmi ò mọ̀ pé wèrè mọ mọ́tò o. Ah, mi ò mọ̀ pé wọ́n ní Sheikh Gumi ti delete gbogbo ẹ̀ o. Èmi kọ́ ni mo sọ o, no be me talk am o. Bẹ́ẹ̀ tó ti circulate kí tó gbé wá fún yín. Ọ̀tọ̀ ní show tí mo fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ti gbà tí mo rí báyìí, mo láwọn fans mi gbọ́dọ̀ rí. Ẹ̀yin fans mi, happy 2026 o. Wàláì, 2026 yìí ó máa long gan. Ògún gbọ́, 2026 yìí ó máa long gan. Kí ni máa ja bútẹ́bútẹ́ ni o. Mo ti lọ bá yín wò káàkiri kí tó wèrè mọ́ mọ́tò, wèrè mọ́ mọ́tò kẹ̀ ìmísí fàkántàn bẹ́ẹ̀ síbẹ̀ kí n bẹ́ẹ̀ pín ní ẹ̀. Wèrè mọ́ mọ́tò, wèrè mọ́ mọ́tò níbo? Wọ́n ní Sheikh Gumi ti delete gbogbo ẹ̀, gbogbo post. Ṣé mo pé Amẹ́ríkà ti lọ gbé president Venezuela ní èní bí ṣe ń bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí? Láàárọ̀ yìí, president wọn ti wà lamẹ́ríkà bí o. Wọ́n ti gbé dé Amẹ́ríkà o, wọ́n ti gbé lólógìdì gan. Ìgbà tí Gumi rí wípé odidi president ìlú kan ní àwọn Amẹ́ríkà wọlé ẹ̀ tí wọ́n lọ gbé jáde, Gumi ó dé. Oníkálukú ló mọ ọkọ yẹ ẹ̀. Oníkálukú ló mọ ọkọ yẹ ẹ̀ o. Ah, wèrè mọ mọ́tò. Wọ́n ní àṣetánì Sokoto. Sáwọn èèyàn gbọ́ nǹkan tí mò ń sọ? Wọ́n láṣetánì Sokoto náà ti sá kúrò ní palace. Ah! Ẹ dákun torí Ọlọ́run, lórí ibi tá a dé dúró yìí nísìn, lórí ibi tá a dé dúró yìí, wọ́n ní àṣetánì Sokoto, wọ́n lòun náà ti sá kúrò ní palace. Who go settle this matter? Ó dàgbé 2026 yìí máa dùn gan o. Ọlọ́run, 2026 yìí máa dùn o, ó máa lẹ́tìkẹ́ o. Bí ti Gumi sọ wípé Amẹ́ríkà ò lè ṣe nǹkan kan, mo ti pín, ó ní Amẹ́ríkà ò lè ṣe anything. Tẹ̀ ń wo account mi sí ẹlẹ́wù tó kì í, account ẹ̀ lẹ́ ń wò lórí internet, lórí kíní o. Gumi ní twenty, ó ní kíní ò lè ṣe anything. Trump, ó ní òun ò lè máa wò kó máa pọmọ ìyá òun. Àwọn àáfàá wọ́n ní if you fight Boko Haram, wọ́n ní you fight Allahu Akbar. Wọ́n ní gbogbo ẹ̀ tó bá ti bá àwọn agbésùmọ̀mí jà, wọ́n ló wá ìbínú Allah ni. Ṣé kìí ṣe pé ṣé Trump ń wá ìbínú Allah ni? Ah, ọlọ́wọ́, Holy Ghost, Holy tọ́ ní aṣọ ní house, àwọn náà tún ti ń lẹ́ra wọn lépè o. Wọ́n ti lẹ́ra wọn lépè ní house o. Wọ́n ti pèpè jọ. Èwo la kọ́kọ́ play náà? Ṣé ká kọ́kọ́ play Gumi tó delete gbogbo post against America ni, àbí ká kọ́kọ́ play àwọn house? Wọ́n lẹ president lépè o. Ah, Ọlọ́run ọba, 2026, 2026, ò tí ì wọlé, ó dẹ̀ tí O ti gbé violence wọlé. Ṣé ọ̀dọ̀ Gúnmi ni ká kọ́kọ́ lọ, àbí ká kọ́kọ́ lọ sí House of Assembly, níbi tí wọ́n ti ń lẹ́ra wọn ní èpè? Wọ́n lẹ president lépè èpè. Gúnmi mọ́kọ̀ yẹ́ o, ògún gbàwéré mọ́ mọ́tò. Ẹ jọ, bó ní ká kọ́kọ́ lọ? Èké is my hobby. Happy New Year. Ibo ni àkọ́kọ́ lèmi? Ó ti di wọ́rọ́ sí wọ́rọ́ o, ìyá mi Sára. Ó ti padà di wọ́rọ́ sí wọ́rọ́. Bí ta fẹ́ lọ sí lèmi ò mọ̀. Ó ti padà di wọ́rọ́ sí wọ́rọ́. Ẹ jọ, bó ní ká kọ́kọ́ lọ? Sọ́dọ̀ Gúnmi ní ká kọ́kọ́ lọ ní àbọ̀dọ̀ àwọn house? Ó ti padà di wèrè. This 2026, no, e go long o. Ah, 2026 ma long gan. Like Trump, Bọ̀dá Trump, Mr. Bọ̀dá Trump, Daddy wa Trump. Na our papa be this o, we no get another one. Na our papa. Gumi, Gumi, everybody like. Àwọn yẹn.
Greetings, my people. I throw away
Àṣé gbogbo yín like Gumi, ẹ kàn máa ń disguise ni. Àṣé gbogbo yín like Gumi, everybody lọ́dọ̀ Gumi ní ká kọ́kọ́ lọ. Gumi. Wèrè wèrè mọ mọ́tò. Yorùbá wuyì ló lè halẹ̀ mọ́ àti daddy wa Tinubu. Daddy wa ní Gumi lè halẹ̀ mọ́. Pàtó pọ́n gbódìdí president ìlú kan láàárọ̀ yìí, ẹ̀rù gan ń bà mí, ẹ̀rù gan ń bà mí. Wọ́n gbódìdí president, wọ́n ti gbé dé Amẹ́ríkà o. Odidi president ìlú. Ah, Gumi mọ̀jà mọ̀sálà mọ̀ gbogbo ẹ̀yin tẹ́ àwọn tó bọ́lẹ̀ Sunday Igboho gbà pé Sunday Igboho gbà tó lọ ká mọ́lé ẹ̀, ó wá jápa. Gumi gan ti jápa lórí íńtánẹ́ẹ̀tì nsìn. Gumi ojú náà lè wùrà wùrù. Mo like àwọn òwe táwọn ọmọ Yorùbá bá mi ń jù kalẹ̀. Ẹ bá mi share fídíò yìí jàre, ẹ bá mi share fídíò yìí. Ó lẹ́tìkẹ́, ó ti sẹ̀mẹ̀ǹgẹ̀ báyìí. Venezuela, Ọlọ́run ọba ò, fídíò yẹn wà lọ́wọ́ mi bíbí tí wọ́n wọlé president Venezuela báyìí. Oh, Amẹ́ríkà, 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 ó gbèdì fún yín o. Mo gbé fúnra mi, ìdí mi bóyá tóbi tó yìí, mo gbé fún yín o. Amẹ́ríkà, mo rùdí fún yín. Tó tí Gumi rí bí wọ́n ṣe wọ Venezuela láàárọ̀ yìí, èní 3rd of January 2026, tí wọ́n wọ Venezuela, tí wọ́n rámbàsì odidi president ìlú, tí wọ́n gbé fòó, ó ní pò ó ti land sí Amẹ́ríkà báyìí. Àti ìmọ̀ tó máa ti díẹ̀ jáde o. Ọlọ́mọdé arógún o, ọlọ́mọdé arógún o. Bò sí o, ta ló ń jẹun tájà ń jù? Ọlọ́mọdé arógún o, bò sí o. Wọ́n ti gbé president Venezuela wọ Amẹ́ríkà. Èké Ismail ọbì, kọ́ lóun ṣàánú fún mi ní, kọ́ lóun ṣàánú fún mi ní o. Wọ́n ti ru president wọ Amẹ́ríkà, wọ́n ti ru president o. Dé Shehu Gumi, bàbá wọn agbẹnusọ àwọn aráabí. Sheikh Gumi ò ṣeré o, ó lọ delete gbogbo post against aláìwèrè wọn mọ́. Wèrè mọ mọ́tò. Mr Noah, àbí kí lorúkọ yín? Ẹ bá wa mute. Wèrè mọ mọ́tò o. Ah, lọ́hùn ṣàánú fún ẹjẹ́ àgbọ́.
My people, I throw away salute. Kasala don burst, my people.
Kasala burst o.
Dey. They contest with America, they contest with fire.
Wà wàhálà ti wà.
According to reports, Sheikh Gumi, the head of the bandit, terrorists and kidnappers, don go delete all the posts wey made about America, about Trump for him page.
Ogun ti wọ̀lú.
Sheikh Gumi, Just say you no dey hear word.
Wèrè mọ mọ́tò.
When two power meet, the smaller one bow to the greater one. You know dey hear word, abi? You think say Trump dey follow you, dey open teeth as Tinubu dey
Ọmọ Ibo yóò lè kú re.
All of una dey do personal self up for Nigeria. Trump no dey take that rubbish.
Why?
You don go delete all the posts wey you make for your page about Trump and America. Who no know who no pass am, na person wey don die.
Wey don die.
My people, na me be una Ogbonge presenter. Say make I bring this one for una domot. Say
Ẹ jọ, mo kò ó ní kọ́kọ́ ló sọ o, ó ti káàkiri lórí online káàkiri. I have the post, I have everything. Wèrè mọ mọ́tò o. Ó yẹ ká kọ́kọ́ sọ sóyìn ní wèrè mọ mọ́tò. Gúnmi mọ́kọ yẹ o. Gúnmi, Gúnmi, ṣé Gúnmi ò ní padà sá lọ báyìí?
Ṣé Gumi ò ní padà sá lọ? Ẹjọ́ kí wá ní Mufuti Ìwó, Dáúdà Àwó àti Olúwo, because ìjọ tí Gumi wá sí, tó wá sí ẹ̀hún Ìbàdàn, tí Mufuti ṣe show, Mufuti ní Gumi ti ní káwọn wá gba ìbọn, kó wá gba ìbọn. Ìbọn láti ṣe kíni? Ó ló ní ṣáṣú ọ̀ pé wọ́n tẹ̀tí fún wọn níbọn òun dání. Mufuti ní Gumi ní káwọn wá gba ìbọn. Ah! Nǹkan fọ́, wèrè mọ mọ́tò, wèrè mọ mọ́tò, wèrè mọ mọ́tò. Kí ló fẹ́? Ibo ni Gumi máa sá lọ báyìí? Ẹni Gumi go run go Turkey. Ọlọ́run bá mú pa àwọn Turkey ò ní gbà. Ṣé láwọn Islamic country yẹn, wọ́n ní làákàyè. Gumi lọ sí Saudi Arabia, wọ́n deport àbí wọ́n deport ẹ̀ ní Saudi? Àwọn wèrè, àwọn wèrè, wọ́n tó flag so ìyá ń jẹ yín. Gumi lọ sí Saudi Arabia, ṣé wọ́n deport Gumi àbí wọ́n ò deport Gumi? Bí Gaza ṣe ń fa wàhálà tó, àwọn Islamic country wọ́n tilẹ̀, wọ́n ti border wọn ní. Ah, ṣé Gumi, ṣé Turkey máa gba Gumi báyìí? Turkey is a Fulani elite. Okay o, ṣé Turkey máa gba Gumi dúró? Okay, ẹ jẹ́ ká máa wò ó bọ̀. Ẹ jẹ́ Mufti gan ti change orúkọ rẹ̀ sí Fápòhùn. Ah, Mufti ti change ohùn. Ah, wàhálà ó get started bọ̀ díẹ̀ díẹ̀ báyìí. Ibo ẹ dákun, tán bá wá, tán bá gbé Gumi, tán bá gbé Gumi, tán bá gbé Gumi, ibo ni Mufti máa wà? Gbogbo àwọn àáfàá tó ń ṣẹnu yánkanyànkan, tó lọ dáná sunlé ìyá olórìṣà nílọrin, tó lọ dáná sunlé ìyá olórìṣà nílọrin, ibo náà máa fojú sí? Ẹ jẹ́ ká lọ sí house nù, ká tó wá play fídíò tó kọ́. Ẹ ká kọ́kọ́ play lè wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wọra wọn lépè ní house o. Thank you, my sister. House náà wọ́n bẹ̀rẹ̀ sí ní wọra wọn lépè o. Àsárídòkunbọ̀ alpha Gumi don delete all him post o. House náà bẹ̀rẹ̀ sí ní wọra wọn lépè, èpè lọ́dún tuntun. Ẹ̀yin house, wọ́n ti wọn president lépè o, wọ́n ti wọn president lépè o. Náà ṣàánú.
But let me tell you, Mr. President, God will ask you.
Ah.
But let me tell you, Mr. President, God will ask. But let me tell you, Mr. President, God will ask you. Wallahi. So, Mr. President,
Ẹdùn ọgbà tí Aliyu Ndume sọ pé, "Mr President, God will ask you."
Yorùbá wí.
À ń gbọ́ o. Èwo ló pa Èló àṣẹ ẹni sùúrù sà.
Ọlọ́run á bí gbogbo àwọn ìpín léèrè lágbára Ọlọ́run.
Ìgbà tí Aliyu Ndume sọ pé God will ask Mr President, ká tó play ẹ̀ tán, ẹ jọ, kí ló dé tí ẹ̀kan sọ láyìí láyìí làláwù láyìí láyìí làláwù láyìí láyìí làláwù lábẹ́lẹ̀? Ṣé God ò ní ask àwọn president wa yìí ni? Ṣé gbogbo àwọn olórí orílẹ̀-èdè wa, ṣé God will not ask them? Aliyu Ndume lára àwọn senator yìí ni o. Ó ní, "Mr President, God will ask you." Not even òun nìkan, ó gbé gbogbo nǹkan pátá ló gbé ṣépè. Ó ti padà di wèrè níbi tá a bá dé. Ẹja tún gbọ́.
But let me tell you, Mr. President, God will ask you.
Á tún bí àwọn ọmọ wọn léèrè.
Wallahi.
Àwọn ọmọdọ́mọ wọn á tún bí wọn léèrè.
Ẹ ní sùúrù sà lórí TikTok, ẹ ní sùúrù.
So, Mr. President, Mr. President, God will ask all of us, but you will be in the front.
Ó parí.
I will say, I've told the Senate President. Maybe that will help me. But that's not a joke. Wallahi, it will, we need to.
Ẹ jọ, ẹ̀yin èèyàn mi, àwọn bẹ̀rẹ̀ ká tó bá bẹ̀rẹ̀ sí ní gba call yìí sìn. Kí lẹ rí? Kí lẹ lérò pé ẹ̀hún Senator Ali Ndume, kí ló rí tó fi sọ pé God máa ask àwọn, ó máa ask gbogbo àti president? Ó ní president máa wà níwájú tó kọ́kọ́ máa fọ́ nígi lọ́rùn níjọ́gbé ní àlìkìyámọ̀ tó bá wà. Ó ní gbogbo àwọn pátápátá lọ́lọ́ máa béèrè lọ́wọ́ àwọn. Ó ní this is not a joke. Ẹ jọ, kí lẹ rí tí Ali Ndume, kí ló rí? Bàbá wa lórí TikTok, ẹ bá wa gbóhùn sókè. Ẹ̀gbọ́n, ẹni bá fẹ́ pè wọlé náà lè pè wọlé ń sìn o. Ah. Lórí TikTok, ẹ gbóhùn sókè o. Mo ti mute yín pàtẹ́tí tẹ́ ń sọ̀rọ̀ lẹ́mẹ̀wá mi, mo bí tẹ̀ ẹ́ máa wọ̀ mute yín báyìí. Ẹni tó bá fẹ́ pè wọlé náà lè pè wọlé nísìnyí o.
He will be in front as the Senate president. Ó ti di wèrè báyìí lórí tàbí tá a dé yìí, ó ti padà di wèrè. Wọ́n ní God máa ask àwọn. Ṣé kìí ṣe pé ẹ̀rù ti ń bà àwọn people yìí? Why tó jẹ́ pé nísìnyí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbéra wọn ṣépè pé káwọn ṣe needful o? Ó ní it's not funny o. Ó ní it is not a joke anymore o. They have to do the needful. Ṣé àwọn èèyàn tó wà láyé gan wọn ò ní judge yín kó tó di pé God judge yín? Ṣé àwọn tó wà láyé gan, ṣé wọn ò ní judge yín kó tó di pé God judge yín? Mr. Gumi, ẹ bọ́ síbi bẹ́ẹ̀ pé comment tí mò ń wò, comment Gumi ni. Àwọn èèyàn tí ẹ̀ rí tàwọn house Àwọn èèyàn rí tàwọn house wò ó dà pé Gumi àti Trump làwọn èèyàn fẹ́ kó ṣẹlẹ̀ lórí bọ́rọ̀ ṣe lọ yìí.
I throway salute.
Kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ láàrin Gumi àti Trump? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run tèmi, kí lẹ lérò pé wọ́n padà ṣẹlẹ̀ láàrin Gumi àti Trump lórí bọ́rọ̀ ṣe ń lọ yìí? Lórí bọ́rọ̀ ṣe ń lọ yìí, kí ló padà? Ọlọ́pàá máa padà kó anybody. Ogun gbọ́, ọlọ́pàá máa padà kó anybody. Gbogbo èèyàn alákatakítí ilẹ̀ Yorùbá, gbogbo èèyàn alákatakítí ilẹ̀ Yorùbá, èyí náà máa ready o. Àbí ẹ̀yin èèyàn mi, kílẹ̀ ni mo sọ? Ṣé mo wí ire? Àwọn alákatakítí nílẹ̀ Yorùbá, bóyá káwọn náà máa get ready, káwọn náà máa múra sílẹ̀ nílẹ̀ Yorùbá. Èèyàn alákatakítí tẹ̀ ní wá lára nílẹ̀ Yorùbá, bóyá káyìn náà máa get ready. Ó ti di Trump versus aláìwèrè wọn mọ́tò tó bá gbóhùn sókè.
Yorùbá wuyi tí a.
Bàbá mi, ẹ̀ ní sórí burúkú o. Wọ́n ní Gumi ti delete àwọn post. Kí la máa ṣe báyìí torí Ọlọ́run?
Kí a kó àlàjá ọdún, ìyá mi.
Tọ́ ẹ̀mí aṣọ̀pọ̀ ẹ o.
Ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa.
Àṣẹ Èdùmàrè.
Mi ò ní gbọ́lá burú sí ẹ o.
Àṣẹ, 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 àṣẹ o.
Lórí ọkọ, lórí àwọn ọmọ, ò ní sọkún lọ́dún yìí o.
Àṣẹ, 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 àṣẹ.
Wọn ò ní fòkú ẹ ránṣẹ́ sílé o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ìyá mi, Yorùbá ní wọ́n ní onígẹ̀gẹ̀ tó ní kinní yìí ló máa pa òun, wọ́n ní kò purọ́. Èmi ò rí ohun tó múni lọ́nà tí ò pa ni. Asòpá tó ní kinní yìí ló máa pa òun, kò purọ́. Èmi ò rí ohun tó wúni lẹ́pọ̀n tí ò pa ni.
Kà.
Wọ́n wá tẹ̀síwájú, wọ́n ní tí Olúbàdàn bá ń wọlá bàǹgádà, ó mọ ẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe.
Abẹ́ni tó ń ṣe.
Òun lọ̀rọ̀ "Na our papa be this o, we no get another man, na our papa be this o."
Ẹ jẹ́ kí n gbé fídíò yẹn wá.
Trump, na our papa be this o.
Trump.
Gumi tó ń lé fùrù kọ̀kọ̀, tó ń lé fùrù kọ̀kọ̀, ṣèbí a ti gbọ́ pé wọ́n ti lọ test ground nílé ẹ̀, nílé ẹ̀ gangan.
Ẹ má bẹ, ẹ má, off the mic, off the mic, bàbá, ẹ má bẹ, off the mic. Ah, off the mic, ẹ má jẹ́ kó tì lá, ẹ má loud ẹ.
Ó ń dojú ẹ bọ̀ nìyẹn torí nígbà tó ń lọ gbé president Venezuela.
Wọ́n gbé o, wọ́n gbé o, fídíò yẹn wà lọ́wọ́ mi o. Wọ́n gbé o, wọ́n gbé fídíò yẹn wà lọ́wọ́ mi o.
Mo ṣe dúró gò sí yàrá bíbí, gbogbo ẹ̀ ni mo wò láì bó ṣe gbé.
Wọ́n wọlé ẹ̀ báyìí, ẹ̀rù bà.
Èèyàn lóhun ju ẹ lọ, ó ní díẹ̀ ni wọ́n ń rà á, wọ́n ń tà lọ́jà yá mi. Kẹ́rí ibi tọ́rọ̀ dé yìí.
Tọ́.
Mọ̀ pé mo sọ ń gbà kan, mo ní this is the beginning of the end.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
So àwa ọmọ Yorùbá ní ká kíyèsára gbogbo àwọn kọ̀ǹda kọ̀ǹda nù rẹsì nílẹ̀ Yorùbá, ká tètè mọ bá a ṣe máa yọ wọ́n kúrò torí ó máa dójú ẹ̀ o.
Ṣe gbọ́ wípé ìyá ọlọ́sùn kan nílọrin, wọ́n lọ dáná sunlé ẹ̀?
Mo rí i.
Tọ́.
Mo rí ìyá mi, mo rí Wò ìyá yẹn ò tún wá ṣọdún òun, ọdún òrìṣà ẹ̀ níbẹ̀ o, ó lọ ìlú ẹ̀ lọ ṣọdún ni o.
Tọ́. Tí ìyá yẹn bá wà lé ńkọ́, kí ló máa ṣẹlẹ̀?
Ṣé wọ́n máa dáná sun mọ́lé?
Wọ́n á sún mọ́lé ni, wọ́n ti ya wèrè. Ah, bàbá, ẹ má bínú o, network yín ló kọ́ tí èmi kọ́ o, bẹ́ẹ̀ ni èmi kọ́. Wọ́n lọ sí Ìlọrin, ìyá olórìṣà, wọ́n ní wọ́n lọ sun gbogbo ilé ẹ̀.
Hello, ma.
Hey! Ẹ bá wa gbóhùn sókè. Happy New Year o.
Hello.
Hello, happy New Year o.
Hello, ma. Happy New Year. Ó ti ṣe mi wàá ṣọ̀pọ̀lọpọ̀ ní ìyá mi.
Àṣẹ o, ó gbọ́ àtọ yín.
Ṣé ti yá mi? Ọ̀rọ̀ tó ń fẹ́ sọ ò pọ̀.
Tó dáa, à ń gbọ́ yín.
Àdúrà tí mò ń gbà sí Gumi yẹn, Kò yẹ kó lọ delete gbogbo nǹkan tó sọ. Wọ́n sì máa pa Gumi láṣì. Gumi ò lè mọ́dún ìjẹ. Ẹgbà nǹkan tí mo sọ fún yín. Ṣé ti rí ìyá mi, gbogbo ẹ̀dá tó bá ti ta ẹ̀jẹ̀ yàn sílẹ̀, tó fi ẹ̀jẹ̀ yàn, tó fi ń ṣe ètò, tóun fi ń gba owó, tó fi ń tọ́ àwọn family ẹ̀ náà, ó ti ń bọ̀ wá nìyẹn. Àsìkò ti tó. Ṣé tí àwọn House Assembly wà yẹn, wọn ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, wọ́n sì ń play game fún àwọn Nàìjíríà ni.
Àsìkò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ láwa o.
Ìyá mi, wọ́n sì ń play ní game lọ́ sì ń play. Wọ́n wò pé káwọn tún jù yẹn sáwọn ọmọ Nàìjíríà, wọ́n tún máa jẹ omi tí ni o. Ṣé títí ọdún yìí, ọdún ẹ̀sán ni gbogbo wọn ló máa kábàámọ̀, àti senate president o, àti president o, àti kinní kan kinní kan o, gbogbo wọn, èsì wọn máa jáde lọ́dún yìí.
Bàbá mi, ṣe ẹ ṣúọ̀ pé wọ́n ẹ ṣúọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn na prank?
Ìyá mi, ẹ Màámi, ẹ mọ̀ pé Nàìjíríà máa ń play game pẹ́ wà, ẹ jẹ́ ká tún jókòó ní ọdún yìí o, ká tún ju nǹkan tó wọn máa rán Nàìjíríà. Ẹ mọ̀ pé màámi, ìlú tí ìjọba yẹ pa bá ti ń pe Ọlọ́run, bá ti ń pe ànábì Jésù ní láéláé, ó ti too much. Ìlú tí wọ́n ti pọ̀ jù. Ìlú Nàìjíríà, ìyá mi, jẹ́ kí pàápàá ọ̀tọ̀, ìlú rọ̀ ni, ìlú àtọ̀jẹ ni, ìlú tó lọ́jẹ́ pé bóyá ọ̀tá Elédùmarè ó ti bínú sí ni. Ṣùgbọ́n tí Ọlọ́run bá sọ pé òun dé, ṣé gbogbo àwọn tó wà ní Senate yẹn, wọ́n ti mọ̀ pé táwọn ò bá ju nǹkan kan lẹ̀ fún ọdún tuntun, ẹ máa fẹ́ focus àwọn.
So ẹ ṣúọ̀ pé àyà wọn ò máa já?
Ẹ̀yẹn lọ kọ́lẹ̀.
Àyà wọn ò máa já bì?
Àwọ àyà wọn tó ẹṣẹ tí rí àyà wọn tó ń já ń bẹ̀, ká tó pé ní 100%, àyà wọn tó ń já ń bẹ̀ ojú 20% to 5% lọ. Ó lé ní gbogbo wọn, ìyá mi, ẹ má yẹ kí n wé sí i, ó lé ní gbogbo wọn. Wọ́n ti fẹ́ ju jòókà sí pé ká tún máa sinmi, ṣùgbọ́n èmi mọ̀ pé gbogbo wọn, èyí tó yẹ pé ó máa sunkún ní ọdún yìí ló máa pọ̀. Ìyá mi, ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé gan ni, ẹ ṣé.
Ó dáa.
Ẹ̀yin èèyàn mi, bàbá wa yìí sọ wípé àwọn ọ̀rọ̀ tí àwọn senate president sọ tó ń gbéra wọn ṣépè yìí, wọ́n ní na prank, wọ́n ní kàjọ òní, wọ́n lọ́kàn wọn balẹ̀, wọ́n láyà àwọn ò já. Ẹ gbọ́ èyí tẹ́ ń wò mí, kí ni àwọn senate, àwọn House of Assembly, àwọn senate wa, àwọn governors, àwọn senators wa, ẹ gbọ́ kí ni wọ́n gbé mì? Bàbá yìí sọ pé na prank, pọ́kàn wọn balẹ̀, ọkàn wọn balẹ̀ níwájú Trump, wọ́n lọ́kàn wọn balẹ̀. Now àwọn Israẹli náà ti wá sọ wípé àwọn ń bọ̀ o láti wá gbèjà àwọn Kírísítẹ́nì ní Nàìjíríà. A dẹ̀ sọ fún yín, a ní ẹ má sọ Nàìjíríà di battlefield. Ah, We no get another one.
Papa be this so.
Na our papa be this o.
Na my
Papa be this o. We no get another one. Na our papa be this o.
Daddy Donald Trump.
Na our papa be this o.
You go live forever.
Na our papa be this o.
I love you so much.
Na our papa be this o. Na our papa be this o.
Yes, sir. Daddy Donald Trump. I dey tell people say you are my father.
Don burst, my people.
Ẹ dákun, ṣé lóòótọ́ ni ọkàn àwọn agbésùnmọ̀mí tá à ń pè lólórí olórí orílẹ̀-èdè wa, ṣé lóòótọ́ lọkàn wọn balẹ̀?
Palava dey.
Because orí ibi tá à ń lọ yìí, this thing go long o. 2026 yóò fẹ́ gbà o. 2026 yìí máa long o. Ẹ bá wa gbóhùn sókè. This 2026 no wan gree for anybody.
Àbọrú àbọyè.
Ó gbọ́ atọ́ yín, bàbá mi. 2026 yìí, kí lẹ rí pẹ̀lú violence tó kó dání wá sínú wá dání báyìí? Oh, Trump, à ń gbọ́ yín sá.
Hello.
Hello.
Ẹ
Hello.
À ń gbọ́ yín, mo ti ń gbọ́ yín. Ẹ kú iṣẹ́ náà o, báwo lọ́dọ̀ yín o?
Àjọ ń ṣiṣẹ́ ní, adúpẹ́.
Ẹ kú iṣẹ́, happy new year.
I wish you the same o.
Lákọ̀ọ́kọ́ bí ọdún gíríngorì. Ọdún gíríngorì.
Ọdún gíríngorì báwo?
Bẹ́ẹ̀ ni, ọdún gíríngorì ni.
Tán, ẹ bá wa fìyẹ́, ẹ bá wa dá sétò.
Ṣe rí ìyá wa díẹ̀ ni bàbá wa sọ ló gbìyànjú. Ọmọ kókó inú tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí.
Ẹ ọ̀tẹ ẹ send ẹ sí mi, à ń gbọ́ yín.
Òye Òye Nàìjíríà ti yé. Ọmọ òkókó, ọmọ òòjọ́, òye Nàìjíríà ó ti yé.
À ń bọ̀ sí.
Bàbá wa, ẹ bá wa sọ̀rọ̀ pápápá, èrò pọ̀ tó wà lórí call gan.
Òun náà à ń bọ̀ sí ẹni tó jẹ́ pé ó jẹ́ arúgbó kẹrí ibi tí wọ́n ń bọ̀rọ̀ wọn lọ, lọ́ọ̀yà, àwọn adájọ́ fún ara wọn ti mọ̀ wípé òfin tí wọ́n ń lò yẹn, òfin bẹ́ríbẹ́rí ni.
Ok, ọ̀tẹ́.
Àwọn gan ò bọ́nú ẹ̀. Àwọn tó jẹ́ adájọ́ ìlú, ó sọ àwọn náà lọ́wọ́ kọ́, ṣùgbọ́n torí ìjẹkújẹ, torí wọ́n lọ sí ambition fún 2027, òun ni wọ́n ṣe lè sọ̀rọ̀. Ẹni pé wọn yóò jáde sí títì pé wọ́n fẹ́ protest, wọ́n ti mọ̀ yìí pé wọ́n máa tún dé ọlọ́pàá síta ni.
Àwọn tó protest nílọrin, pankẹ́rẹ́ náà fi ṣíjàbù lórí wọn kúrò, pankẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni, tí ó gbogbo ọ̀nà ni wọ́n ń wá láti lè pa yín lẹ́nu mọ́, lọ́ pa everybody lẹ́nu mọ́. So kò sí nǹkan tí wọ́n lè ṣe. Àwọn adájọ́ gan fúnra wọn mọ̀ pé òfin bẹ́ríbẹ́rí ni, òfin amúnisìn ni. Ìkọ́lé Èdùmàrè kó ṣọ́ wa jálẹ̀ ọdún yìí ni.
Àṣẹ, àṣẹ, ẹ ṣe, bàbá wa.
Ìwúre tá a máa ṣe nìyẹn pé k'Elédùmarè ṣọ́ wa jálẹ̀ ọdún yìí.
Ẹ ṣé o, Prince.
Àwọn ọ̀sẹ̀ irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ Irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ ní Kwara, irú
Thank you for the gift.
Ẹ máa
pé wọ́n lọ sunlé èyí oníyàá.
Ah.
Òun lè dé àpòpọ̀ pọ̀ pẹ̀lú CDA ìjọba tó nígbà tí wọ́n ti gbé dé station nísìn, area commander.
Olúwọlé, thank you o. Àwọn èèyàn fún mi ní nǹkan ọdún. Ẹ ṣé, à ń gbọ́ yín sà.
Area commander ti náwó sí pé òun ní interest lórí case yẹn, kókó wọn máa gbé bọ̀ nínú àárín Ìlọrin. Ṣe ti mọ̀ wípé wọ́n ti fẹ́ dowó òṣèlú bọ̀, wọ́n ti fẹ́ lówó agbára ọwọ́ Fúlàní, òun ló ń lò. Kí gbogbo wọn máa rò pé pàṣọ tá a fi nà yálé wọ́n ti sọnù o, ó ń bẹ lókè àjà fúnyàwó.
Fún ìyàwó.
Gbogbo wa máa sùn o, ká má sùn o, àbọ̀ mi rèé nílé o.
Ẹ ṣeun gan ni, ẹ ṣé sà.
Ẹ ṣeun.
Now, lórí ibi tá a bá dé yìí, ẹ ṣeun, ẹ ṣé gan, thank you so much. Lórí ibi tá a bá dé yìí, ṣọ́kàn Gúnmi balẹ̀. Ẹ yẹ kí n mọ̀ ń bọ̀, ẹ yẹ kí n fi yín sí speaker. Na our papa be this o, we no get another one. Ẹ bá wa gbóhùn sókè. Na our papa be this o.
Yorùbá
Yes sir.
Ọmọ jẹ ọmọ lọ.
Ẹ Àbẹ̀ní ọmọ tí ò ṣe é pààrọ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run, igba ọdún ọdún kan ni o.
Àṣẹ wà.
Gbogbo àwọn ọmọ yín, wọ́n máa tún là mọ́ yín lọ́wọ́.
Àṣẹ o.
Ẹ rí, àdúrà wa ti gbà, ẹ kàn jẹ́ ká máa jó, ká máa yọ̀, ká dẹ̀ máa túbọ̀ máa fi àdúrà sí i. Àwọn tí ẹ rí tó jẹ́ white yìí, kán tó lè sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan àbóyè, wọ́n ti make up mind wọn. Àti bàbá wa níbí àti ti Israeli lọ́hùn.
Ah, Israeli.
Ṣe mọ̀ pé ọ̀rẹ́ wọn wọ̀, ọ̀rẹ́ wọn wọ̀ gan.
Israẹli, ẹ̀rọ Ọlọ́run bá mi màtọ́ ní Israẹli ló ń bọ́ Nàìjíríà.
So nídìí eléyìí pé bóyá àwọn olórí wa ọkàn wọn le, wọ́n gbé ṣùmí yẹn, irọ́ ló wà ń bẹ̀ o.
So
Tán bá bá yín, tí èèyàn kan bá bá yín sọ, ẹ̀yin mú sí onítọ̀hún ni o.
Are you telling us pé wèrè, are you telling us now pé wèrè mọ mọ́tò?
Ó mọ mọ́tò, wèrè ò ní mọ mọ́tò, wọ́n máa já dànù ni.
Wèrè mọ mọ́tò.
Àṣírí mo sọ fún yín. Gbogbo ẹnu mo fi sọ, gbogbo ẹnu mo fi sọ. Ẹ̀yin máa wo, ẹ máa wo fíìmù yìí, ẹ máa wo bó ṣe ń lọ, ẹ mọ̀ pé wọn ò ní lè wò tán. Ẹ kàn jẹ́ ká máa gbàdúrà. Ẹ wo irú ọmọbìnrin tí ẹ gbé program, ẹ gbé kíní ẹ̀ sí yẹn, tán bá tún lè rẹ́lòmíì tó tún lè ṣerú mérékù yẹn, ọmọ tó sọ pé Trump tó yìn yẹn, ẹ jẹ́ kẹ́lòmíì náà tún ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ká lè fẹ̀mí ìmoore hàn.
America and Israel.
Tá a bá lè rí rally ṣe ní Amẹ́ríkà ń bí pé gbogbo nǹkan tó ṣe fún wa ń kọ́, àmọ́ lóore o, a support ẹ o.
Àdúpẹ́. Àdúpẹ́.
So oyè àìmọye ẹ̀mí ló ti save o. Ṣẹ́yìn rí Sìtáàmì Sokoto ṣe rí
Àná ní bàbá ti sá kúrò ní palace, àṣetánì Sokoto ti sá, ó ló ti kúrò ní palace, bó ló wá lọ bá Ọlọ́run.
Ta ló ń bẹ tí Ta ló ń bẹ tí ò sẹ̀? Wọ́n máa bọ́ǹbù wọn mọ́lé ni. Mi rò pé máa tẹ̀ ń wò yìí táwọn náà mọ̀. So pé bóyá èèyàn kan ó fẹ́ fún wọn ní liver yẹn, ẹ má máa àfi tán bá fẹ́ pa ara wọn o, wọ́n ṣe pọ̀ tó náà ṣe máa kú, àwọn tí ò rán yàn.
Wọ́n á darí báyìí.
So alákọ̀ọ́kọ́ nìyẹn.
Tọ̀.
Then orí kejì, a rí i pé Kódà ní ilẹ̀ Yorùbá, pẹ̀lú ògo Ọlọ́run, ìgbà tí ayọ̀ náà bá máa dé, wọn ò ní wáyé tí o.
Àṣẹ àti gbogbo wa, àṣẹ àti gbogbo wa, àṣẹ àti gbogbo wa.
iṣẹ́ tẹ̀ ṣe, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, pẹ̀lú bí a ṣe mọ bí ìlú yìí ṣe rí bíìlì pẹ̀lú gbogbo ẹ̀ náà, ẹ tún ń devote time láti sọ pé ẹ ṣáà máa ṣe program láti lè kó ilẹ̀ Yorùbá kúrò nínú ẹrú.
Kí la wá fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe?
So, Ọlọ́run Elédùmarè lọ́jọ́ ìní àní wáyé tì.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ ṣé, bàbá mi.
Ṣe rí, ẹ má ní ọ̀rọ̀ mi pọ̀ jù, mo mọ̀ pé àwọn èèyàn pọ̀ lórí fóònù.
Àwọn èèyàn pọ̀.
Program bíi méjì wà tẹ́ máa ṣe o.
Tọ̀.
Ti Ìfẹ́lódùn ní ọ̀dọ̀ yín ní Kwara State, ọmọ kan ó jáde, ó sọ̀rọ̀ láàárọ̀ yìí. Mo kàn ṣe mistake láti máa screenshot message ní program ẹ̀yẹn ni. Àwọn tó ń ṣe iṣẹ́ aburú ní ọ̀dọ̀ yín ní Kwara State yẹn, wọ́n ti get wọn o. So ẹ ní láti ṣe program kan pariwo.
Ẹ mo láti mo láti rí fídíò náà, màá rí fídíò náà.
So, àwọn ọba ilẹ̀ Yorùbá wà nínú ẹ̀. Ẹ̀hẹ̀n. Àwọn ọba ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn bòròró lọ́jọ́ ń ṣe kinní yẹn. So honourable tó ń sẹnu yamayama tẹ́ ń bínú sí gbà yẹn pé ó ń sọ̀rọ̀ tí òun fẹ́ǹsì wá.
Yusuf. Fẹ́mi Yusuf.
Yusuf, òun náà tí ó ti get àwọn ibi tí wọ́n arábìnrin tẹ̀dó sínú igbó ni o. Tí wọ́n bá jáde síta, wọ́n kàn wá nọjú ni. So àyè ti gbà wọ́n bẹ̀ yẹn. So ẹ ní láti pariwo. So gbogbo àwọn ọba tó ń jí gbé yẹn, àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n jọ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn arábì yẹn ni o. So
Àná ti gbé ọba kan nífẹ̀ẹ́ lọ́dún náà nísìn níjẹta.
Àní kíní yẹn ti dùn mọ́ wọn.
450 million náà ń béèrè, 450 million.
Ẹ bá gbọ́ ọmọ tó ń sọ̀rọ̀ yẹn, pẹ̀lú bí ó ṣe bí ara ẹ̀ ṣe le tó, Ọlọ́run kó bá mi fún ọmọ náà lálàáfíà. Ọmọ tó gbìyànjú lọ́mọ lára àwọn boys yín ń bẹ̀ yẹn ni. Òun ló sọ̀rọ̀ ní àárọ̀ yìí tí mo wò pé à ó wá ń pe Oríyọmí Hamzat, ó ń pe Ṣòwòrẹ́, ó ń pe Very Dark Man. Àwọn tó yẹ kó pè ní irú ẹ̀yìn yìí tí gbogbo the whole world máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Àyírọ̀ wo?
Ọkàn ẹ̀ lè má débẹ̀.
Ọkàn lè má lọ síbẹ̀.
Ọkàn ẹ̀ lè má débẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọkàn lè má lọ síbẹ̀.
So alákọ̀ọ́kọ́ nìyẹn. Dé lórí kejì tí ìyá Ọ̀ṣun tí wọ́n jó ilé ọ̀dọ̀ ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè lọ́wọ́ wọn o pé tó bá yẹ pé wọn ò fẹ́ kí ẹlẹ́sìn kankan wà ní Kwara, kán jẹ́ ká mọ̀ o, káwọn ẹlẹ́sìn tó wà ní Kwara kán relocate bẹ́ẹ̀.
Ó ga o.
Kán tó sọ ìyẹn, ilé ibi tó ti ń ta gbogbo lẹ́kùlẹ́jà ní Kwara, kán bá wa lọ jó ibẹ̀, kán mọ̀ pé wọn ò fẹ́ èèyàn ń bẹ̀.
Ẹ ní Kwara kọ́, nílọrin, because ní Kwara lọ́dọ̀ wa, àwa ní babaláwo, aláàfáà, a ní pásítọ̀.
Torí mi ò mọ̀ Nílọrin. Nílọrin. Àbí kí ló fa orí burúkú eléyìí tó ń ṣe yìí? Màmá yẹn lòun ò kì í ṣe ọdún níbẹ̀ yẹn. Àbóyè yín sìn, ẹ̀yin dẹ̀ rí nǹkan tẹ̀ ń ṣe ó ju ti màmá yẹn lọ. Ẹ wá lọ jó ilé tí ì ṣe yàrá 20. Ah, ó ga o, wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ ní Kwara o. Ẹ bá wa pariwo wọn o, ká mọ ibi tí a máa yà sí o.
Kò sí wàhálà. Ẹ ṣeun sà.
So bó dẹ̀ yẹ pé gómìnà dẹ̀ lọ́wọ́ sí kẹ̀ ká mọ̀ o, àti gbogbo àwọn tó ní àṣẹ ìlú Kwara o. Àbóyè yín sì, torí mi ìdúró eléyìí rí o.
Ah, Ẹ ṣeun sà.
Ẹ ṣe o. Ẹ kú ètò.
Wọ́n ti lọ, ẹ ṣeun. Wọ́n ti lọ sunlé òyà oníyàá. Then àwọn èèyàn, ṣé ká gbé call sí àbí ká play ìyá yẹn? Ṣé ká gbé call sí fídíò ìyá yẹn ní? Àwọn oníṣẹ̀ṣe náà ti kóra wọn jọ, wọ́n ṣàfẹ́ dá ogun sílẹ̀ ńlẹ̀ Yorùbá. Àwọn ẹni àánú, wọ́n fẹ́ dá ogun kalẹ̀ ńlẹ̀ Yorùbá. North náà ṣì yín mọ́ side ọ̀dọ̀ yín yẹn. Ẹ̀yin àti Trump àtàwọn North, ẹjọ́ máa ṣe wèrè pẹ̀lú ra yín ní àwọn ẹ̀gbọ́nmìnà. Bọ̀dá Trump, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, olólùfẹ́ Yorùbá wuyì, ẹ bá mi bẹ̀ bọ̀dá Trump. Bọ̀dá Trump, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá ń bọ̀, ṣe rí ọ̀nà A wà, ọ̀nà B wà. Ṣe rí ọ̀nà B yẹn ló àwọn náà lọ́jọ́ máa ń dress bákan náà, wọ́n jọ máa ń wọ dàńdógó ni, wọ́n jọ máa ń gbé òṣùká sórí ni. Ṣe rí ọ̀nà B yẹn, oníkẹ́ bá wa dẹnu kọ. Ṣe rí àwọn ọ̀nà A, ìró àti bùbá làwa ń wọ̀ ń bẹ̀, ìró àti bùbá là ń wọ̀ ń bẹ̀. A kì í ṣe nǹkan kan, àjọra wa. Ogun gbọ́ bí mo ṣe múra yìí, àwọn ò lè múra bẹ́ẹ̀. Àjọra wa. Àwọn oníṣègùn, àwọn àáfàá, àwọn pastors, wọ́n wà ní ìlú tiwa tó ní kálukú dẹ̀ ń ṣe ẹ̀sìn ẹ̀ tí kò sí wàhálà. Ẹ jọ, àṣetánì Sokoto nìkan béèrè lọ́wọ́ wa. Wọ́n ní ṣé kìí ṣe pé àwọn tó sọ pé àṣetánì Sokoto kúrò láàfin allegedly, wọ́n ní ṣé kìí ṣe pé ilẹ̀ Yorùbá ni wọ́n hide ẹ̀ sí? Ṣé kìí ṣe pé ilẹ̀ Yorùbá ni wọ́n gbé àṣetánì Sokoto pamọ́ sí? Tó bá yẹ pé lóòótọ́ ló kúrò láàfin, wọn ló ti bàbá ti já pa. Bí irú Trump wà lélẹ́yìí báyìí, torí Ọlọ́run tẹ̀ tó wọ́n á tó Israel tó yẹ pé òun àti Trump, òun àti Amẹ́ríkà báyìí náà ṣe wà. Àwọn Israel náà sọ pé àwọn ń bọ̀ wá gbèjà Nàìjíríà, àwọn ń bọ̀ wá gbèjà àwọn Christian tó wà Nàìjíríà. Kí ni ìmáa long gan o? Ó wà láàrin Ọ̀yọ́. Ah, Prince Royal, ah, kò lè sí lọ́yọ̀ọ́.
Mo jẹ́rìí kábíyèsí Ọ̀wọ́ Adé, kò lè sí lọ́yọ̀ọ́, kò lè sí ní Ọ̀yọ́. Mo jẹ́rìí kábíyèsí Ọ̀wọ́ Adé. Ọ̀yọ́ báwo? Kò sí lọ́yọ̀ọ́ jàre, ẹ̀ẹ́dẹ́ jàre. Ẹ́ ó wà ní Ìwó, ó lè wà ní Ìwó. Ìwó ló wà, Ìwó làṣetá jókòó tó máa wà, kò lè sí lọ́yọ̀ọ́. Mo jẹ́rìí kábíyèsí Ọ̀wọ́ Adé. Ẹ́ àṣetánì Sókótó. Ẹ jọ, ẹ̀yin tẹ́ wà lórí kí lórúkọ, lórí TikTok, bí àṣà yá yẹn ní TikTok, ẹ tẹ́ wà lórí TikTok, ẹ ṣe máa bọ̀ lórí YouTube. Ẹ máa bọ̀. Ọgbẹ́ni tẹ́ fún mi ní gift, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Prince, ẹ ṣé gan, ọwọ́ yẹn máa lọ sókè. Àtẹ̀ntẹ̀ fún mi ní gift, ẹ ṣé. Ọgbẹ́ni tẹ́ fún wa ní gift, ẹ ṣé o. Rashidi, how times, Rashidi, Rashidi, how many times I call you? Ah, mo kí yín, gbogbo ẹni tẹ́ ń kí mi. Abẹ́òkúta ló, Abẹ́òkúta báwo? Kò lè sí lábẹ́òkúta, kò sáwọn fanatic lábẹ́òkúta bọ́n wà ní sáwọn fanatic Muslims yẹn wà lábẹ́òkúta ni. Ẹ jẹ́ ká lọ sí kí lorúkọ ẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ìyá ọlọ́sùn. Wọ́n yìí lọ sunlé ìyá oníyà.
Wọ́n fẹ́ jáde yìí.
Kábíyèsí.
Wọ́n bá sì nǹkan bá mú ọ̀sá bá mú wọn, gbé wọn wá.
Kábíyèsí.
Ìmọ̀lẹ́ ẹlòmíì.
Kábíyèsí tọ́ gbogbo.
Ṣé ẹ gbọ́? Ìyá wí bí nǹkan bá máa ọmọ hàn. Ẹgbọ́ èdè níyà mọ́ sọ ìgbọ́nà ni mo rán o. Ẹ wí bí nǹkan bá mú àwọn ọmọ hàn, ẹ mọ́ kó wọn bọ̀ wá bá ìyá. Àwọn kúkúrú lọ́sàn-án, gbọ̀rọ̀gbọ̀rọ̀ lóru. Bí nǹkan bá máa ọmọ, ẹ mọ́ kó wọn bọ̀ wá bá ìyá lóru. Bó bá dọ̀sán, àwọn náà máa ní ẹ lè ṣe òrìṣà, ẹ lè ṣe òrìṣà nílùú wa. Ṣùgbọ́n tí kò bá ṣàwọn ọmọ wọn, ìyá ni wọ́n máa wù wọ́n wá bá òun. Ó ti padà get started. Ẹ ká kọ́kọ́ gbé call yìí, bàbá yìí ti ń pè, ká kọ́kọ́ gbé call yìí. Igbómìnà ni wá o. Ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun kàwú mi. Ìyá níbi nǹkan bá máa ọmọ hàn, ẹ mọ́ gbé wọn bọ̀ wá bá yá.
Ìyá mi.
Ee, ẹkùn o, bó o ní? Hello, à ń gbọ́ yín o.
Akú ọdún, akúyèdún o.
Ẹ̀mí á sọ̀pọ̀ ẹ̀. Kí lẹ rí sí àṣetánì Sókótó àti Gúnmi tó tán? Gúnmi ti delete post, kí lẹ rí sí? Àánú Gúnmi rẹ̀ ṣe mí, èso èso.
Ṣé dáadáa lẹ́wà wà?
Àdúpẹ́, ẹ ṣeun.
Gbogbo ilé, mo dẹ̀ kí gbogbo ilé o.
Gbogbo ilé wọn kí yín o.
Àbọ̀ Ọlọ́run máa dájú lórí wa o.
Àṣẹ.
Ọdún yìí ó máa yabo fún wa o.
Àṣẹ, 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 àṣẹ.
So lórí program tẹ̀ ń ṣe yìí, mo ní kí n contribute quota tèmi.
Ẹ bá wa dá sí i, ẹ ti wọlé, ẹ má tún introduce pé ẹ fẹ́ dá sí ètò, ẹ ti wọlé, ẹ fẹ́ dá sí náà ni. Go ahead.
So nǹkan tí èmi rí sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ṣe rí, pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, nǹkan tí èmi rí sí ni pé wọ́n fẹ́ bó ṣe ń lọ yìí, wọ́n fẹ́ sọ di ìjà ẹlẹ́yàmẹ̀yà. Òun ni gbogbo nǹkan tí wọ́n ń ṣe, especially nǹkan tí Ìlọrin fẹ́ fà yọ, wọ́n sọ di ẹ̀sìn, kán sọ di ìjà ẹlẹ́sìn. Òun ni nǹkan tí gbogbo nǹkan tí wọ́n ń pò pọ̀. So àwọn ọmọ Yorùbá náà ni máa rọ̀ kán má jẹ́ kí wọ́n tàn wá, torí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, òun ṣe nǹkan ìjà ẹlẹ́sìnmẹ̀sìn. Trump ti dé, ó dẹ̀ ti dé, ó ti dé for good.
Tọ́.
Ó ti dé for good.
Kí lẹ rí sí àwọn post tán ní Gúnmi delete? Èso àánú rẹ̀ sàn ṣe mí, àánú rẹ̀ ṣe mí, àánú rẹ̀ sàn ṣe mí.
So ọ̀rọ̀ pé àánú ṣe yín kọ́, àbòsí ló ń ṣe ẹ̀. Tó delete, ó delete post, ṣé òun ló ní? Ṣé Nàìjíríà ló ní Facebook ni? Ṣé Nàìjíríà ló ní íńtánẹ́ẹ̀tì ni? Wọ́n ti rí gbogbo nǹkan tó ń ṣe, wọ́n ti rí gbogbo nǹkan tó ń ṣe. Ìdẹ́ni ẹ̀ kí lorúkọ ẹ̀ pé nǹkan kan tó ṣẹlẹ̀ ní on the first, tó jẹ́ pé àwọn tí àwọn ISWAP náà jáde satan claim pé àwọn náà ti fún Christian ní New Year gift. So gbogbo yẹn, everybody, gbogbo yẹn ni wọ́n ń rí. Ṣé bóyìnbó gan ló sọ pé ẹ àti àyín náà ti fún kí lorúkọ ẹ̀ ní New Year gift? Ẹni ẹ̀dẹ̀ gbọ́ nǹkan tí Israel prime minister, ẹ̀gbọ́n kan tó sọ. Nǹkan tó kàn ń bẹ̀ mí lẹ́rù òun náà ni pé Gbà tí gbogbo ẹ bá dójú
Ẹ tó bá ti wọlé kọ́ bàbá wa mute, ẹ jọ̀ọ́. Ẹ tó bá ti wọlé lórí TikTok, ẹ bá wa mute. À ń gbọ́ yín, sà.
So gbà tí gbogbo ẹ bá dé ojú ẹ̀ tán, nǹkan tó fẹ́ sọ dì òun ní ẹ̀sìn, òun ní ìjà ẹ̀sìn. So a dẹ̀ ní láti, especially ború Ìlọrin yẹn nìkan lèmi ò trust.
Ẹ trust wo?
Ìlọrin nìkan ni mi ò trust.
Àní ṣe trust wo? À ń béèrè lọ́wọ́ yín, Ìwó ńkọ́? Ṣe trust wo?
Àná Ìwó, minority ni gbogbo àwọn yẹn.
Tó.
Minority ni wọ́n, kò sí nǹkan tí kò fẹ́ dánwò o. Ẹ̀gbọ́n kan tí kí lorúkọ ẹ, ẹ̀gbọ́n kan tí Gumi, mo ní Gumi, olórí burúkú tó ń pè rẹ̀ ní Mufti Ìwó, ẹ̀gbọ́n kan tó ti sọ of recent ni minority ni, but Ìlọrin yẹn gẹ́gẹ́ ní majority. Nǹkan tó yẹ pé kí lorúkọ ẹ ní, nǹkan yẹ kó jẹ́ pé ó kèé sìn ìyẹn ẹlẹ́sìn tó lọ jólé ẹ̀, tó lọ lé, tó lọ sọdún yẹn, Ìlọrin ni. So àwọn yẹn nìkan ni mi ò trust. Bọ̀ pé gbogbo èmi ní Ìwó, kí ni Ìwó? Ìwó tí ò tó 1%, ẹ fẹ́ fi Ìwó wé Òṣogbo ni, kẹ má ní Ìkìrun, kẹ má ní kí lorúkọ ẹ, but Ìwó yìí, Ìwó kò ara àmọ́ ni kò tara ẹran.
Ẹ ṣeun, ẹ ṣeun, ká tún gbé pọ̀
Ìlọrin yẹn gẹ́gẹ́ òun ni pé àwọn Yorùbá tó wà
Bàbá wo tẹ bàbá wa mi kà máa gbé yín wálẹ̀ mi o. Ẹ má bínú, mi kì í pé mi ò ráyè o.
Àwọn Ìlọrin yẹn ò ní kí ká tètè máa pààrọ̀, ká tètè máa pàrọ̀ ìwà rọ̀ fún, kán má lọ fọ́ victim, kán má máa rí i pé ẹ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o, ìjà ẹ̀sìn ni o. Very soon sí nǹkan tí Gumi, pẹ̀lú nǹkan tí Gumi preach nìyẹn, tó ti lọ delete gbogbo post yẹn sí ẹ.
Gumi lọ
Ẹni tí ò mọ̀ ó wá, ẹni tí ò mọ̀ ó wá ń pa àwọn ẹni tó mọ̀ ẹ, tó wáyé pé kíní ni Turkey, kó invite Turkey, Palestinian, àwọn yẹn ló yẹ kó wá sí gbogbo yẹn.
Bàbá wa, ẹ ṣe gan ni. Ká tún gbé kọlọ̀ lómi kò sí èrò pọ̀ lórí èrò àtòrí fóònù àtòrí TikTok àti
Ẹ jẹ́ ká pàrọwà sí àwọn Ìlọrin tó jẹ́ Yorùbá tiwa, kán jẹ́ kó wọ́n lọ pé ẹ ṣe gan mà.
Ẹ ṣeun gan, bàbá wa Ṣọlá Jọ̀ǹbù. Wọn kọ́kọ́ fẹ́ ṣe ògbójú. Ẹ ṣe gan, thank you for the super sticker. Ẹ ṣe gan, wọ́n yá máa lọ sókè. Àpò ṣáṣá mọ̀lá òkú gbẹ, àpò yín ò ní gbẹ. Lọ́dún tuntun tá a bọ́ sí, ọdún ayọ̀ ló máa jẹ́ àtẹ̀yìn àti gbogbo wa pátápátá. Ẹ ṣe gan, thank you for the super sticker. Wọ́n thank you, keep up the good work, my sister. We are three in one Yorùbá land. Yorùbá, okay, Christian, soft Muslims and Ìṣẹ̀ṣe. God bless. Àwọn tó ń understand ìbílẹ̀ Yorùbá ṣe wà ní ẹ. Bàbá Adéyẹmí, ẹ máa múra kalẹ̀ láti gbóhùn sókè.
Yorùbá wuyì.
Ẹ ṣáà ní sùn, ẹ jẹ́ ká play video yìí, ẹ jẹ́ ká play video. Bá wa mute, ẹ bá wa power tap lórí TikTok. Lẹ́yìn tá à ń gbé wọlé lẹ ṣe ń jábọ̀ padà. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ jábọ̀ lágbára. Ọlọ́dún tuntun la wà. Ẹ bá wa power tap lórí TikTok yẹn, àbí ká máa bọ̀ lórí YouTube. Tá bá ṣe ń gbé àwọn èèyàn wọlé lórí TikTok, ó ń jábọ̀ padà. Ẹ máa bọ̀ lórí YouTube. Ẹ má bínú, TikTok yẹn bí wọ́n ti gbọ́wọ́ lé ní àṣetánì Sokoto gbàtẹ́ wá ń bi mí pé wọ́n ní wẹ́ẹ̀sì àṣetánì Sokoto bó lè mi wá mọ̀ tá àṣetánì Sokoto wà lọ báyìí torí ọlọ. Prince, God bless. Ẹ jẹ́ àwọn fún mi ní gift lọ́n ti yín ni. Àṣetánì Sokoto àmọ́ bí tó lọ o. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ àwọn oníṣẹ̀ṣe náà ti ya jáde. Ẹ lè dógun ẹ̀sìn lẹ̀ Yorùbá, ẹ lè dógun ẹ̀sìn lẹ̀. Ẹ jẹ́ àgbọ́.
Oníṣẹ̀ṣe.
Gbogbo wọn fẹ́ yadé yìí.
Kábíyèsí.
Wọ́n bá sì nǹkan bá mú ọ̀sá bá mú wọn gbé wọn wá.
Kábíyèsí.
Ìmọ̀lẹ́ ẹlòmíì.
Kábíyèsí. Tó gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe àgbáyé, ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ lẹ́nu ìyá wa yìí. Kẹ́ dákun, ẹ bá wa dìde lérí ọ̀rọ̀ yìí. Gbogbo oníṣẹ̀ṣe àgbáyé ni lérigun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńláyé, ọ̀rọ̀ náà lẹ gbọ́ yìí o. Ilé ìyá wa tí wọ́n jó Wọ́n jó lé ìyá wa o.
Ẹ ké sí wọn ní Brazil.
Ilé ìyá wa tí wọ́n jó rèé, ìyá wa Ọlọ́sùn nílùú Ìlọrin Àfọ̀njá, ilé wọn tí wọ́n jó rèé o. Àwọn oníṣẹ̀ṣe ìpínlẹ̀ Kwara City, wọ́n ti débí, wọ́n ti débí o. Gbogbo ilé nì bí ilé ṣe fi ara kanra wọn ní tó jọ pé ilé tìyá yìí nìkan náà ló jó.
Ẹ wá dúró.
Bí ilé ṣe fi ara kara wọn ní tó jọ pé ilé tìyá yìí nìkan iná ló wá jó. Ẹ rí báyìí, àwọn àfáà ìlú Ìlọrin Àfọ̀njá, àwọn ni wọ́n jóná ilé ìyá ńlé o.
A ti ṣàlejò gbà.
Ni wọ́n jóná báyìí. Ẹ rí báyìí.
A ti ṣàlejò gbà ńlẹ̀ Yorùbá o.
Gbogbo ẹ̀gbẹ́gbẹ́ lérè o. Wọ́n jóná ilé ìyá o.
A ti ṣàlejò gbà ńlẹ̀ Yorùbá.
Ìyá Ọlọ́sùn. Ẹ rí báyìí. Wọ́n dáná sun ilé ìyá.
Káì.
Gbogbo oníṣẹ̀ṣe àgbáyé, ẹ dákun, ẹ bá wa dìde o.
Káì.
Ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí. Ẹ bá wa dìde o.
Ẹ bá wa dìde o, ẹ̀yin oníṣẹ̀ṣe àgbáyé, ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí.
Gbogbo oníṣẹ̀ṣe ìpínlẹ̀ Kwara State, Ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí o.
Ẹ bá wa dìde o, bàbá wa Adéyẹmí, bá wa gbóhùn sókè. Ẹ mọ́ mọ̀ọ́dọ́gún lẹ́lẹ̀ Yorùbá o, àjagun ẹ̀sìn, àjagun ẹ̀sìn lẹ̀ Yorùbá, ẹ dákun o, ẹ mọ́dọ́gún lẹ̀. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa Adéyẹmí, ẹ bá wa gbóhùn sókè. Mr Rasheed, ẹ bá wa mute. Bàbá wa Adéyẹmí ṣe wà ń bẹ? Mr Rasheed, ẹ bá wa gbóhùn sókè. Mr Rasheed.
Kí yín náà, happy new year.
I wish you the same.
Ọmọ bàbá olódòdẹ mi nípe iná bàbá olódò kù mọ́, ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ọmọ bàbá olódòdẹ.
Alẹ́ rù ń bà mí bí wọ́n ṣe gbé president Venezuela, kó má lọ wá gbé daddy wa, èèyàn ọmọ Yorùbá.
Ah, ẹ má jẹ́ kẹ́rù bà yín. Tẹ́ ẹ bá jẹ́ kẹ́rù bà yín pínrín, bẹ́ẹ̀ bá yàgbẹ́ sára pínrín, tí n bá gbọ́ ẹ ṣebí wọ́n ti ń sọ tipẹ́, breaking news ṣe bẹ́ẹ̀ ti rí ẹni bọ́n ṣe wọlé ẹ, ó ń sùn ní pẹ̀lú ìyàwó ẹ̀, wọ́n dẹ̀ gbé, wọ́n dẹ̀ ní kó dress up, wọ́n dẹ̀ lọ. After tán gbé lọ náà ju breaking news síta ẹ, kí anybody má rò pé bóyá òun lágbára lórí ẹnìkankan, kò sí nǹkan tẹ́nìkan lè ṣe fóun.
Kó má lọ gbé daddy wa o.
Ó ń pẹ́ kan tó gbé daddy yín.
Kó má lọ gbé daddy wa o.
Ó ń pẹ́ kan tó gbé daddy yín. Kí daddy yín náà ṣe the needful. Tó bá ṣe nǹkan tó dáa, bó ṣe ń kìlọ̀ fún Maduro náà ni, bó ṣe ń kìlọ̀ fún ni tí ò gbọ́. Kí daddy yín ṣe dáadáa. Ṣe gbọ́? Ọmọ Yorùbá ni mí, but kì í ṣe pé mo against wọn, but kàn ṣe nǹkan ìwà tó ń wù ó dáa. Òye yín kàn ṣe dáadáa.
Kí lẹ náà pé Daddy wa lè ṣe? Kí ni daddy wa lè ṣe?
Èmi ò mọ̀, èmi ò mọ̀, kò kàn mí, mi ò mọ̀. Wọn ò mọ̀ mí rí, mi mọ̀ wọ́n rí. Ìyẹn ni ẹ má bèè lọ́wọ́ mi. Ẹ kò ń bi ìyẹn, gbàgbé ìyẹn. Ṣe rí nǹkan tá à ń sọ yìí
Wá di àlùkà báyìí.
Lórí Ṣètánì Ṣòkòtò, èpè ni máa ṣẹ́
Àkànbí ọmọ olódò dẹni daddy gbogbo wa.
Èpè ni máa ṣẹ́. Ọmọ Yorùbá, ẹ̀yin bàbá wa, tẹ́ ẹ bá gba Ṣètánì Ṣòkòtò, tẹ́ ẹ bá gbà mọ́ra, tẹ́ ẹ bá gba Ṣètánì Ṣòkòtò mọ́ra, ẹ máa forí kó ègún. Ẹ̀yin bàbá wa, tẹ́ ẹ bá gba Ṣètánì Ṣòkòtò mọ́ra pé ẹ fẹ́ ṣèfò ẹ̀mí ẹ̀, alálẹ̀ Yorùbá máa da fún yín. Alálẹ̀ Yorùbá á da fún yín. Gbogbo àwọn Yorùbá láti orí bàbá wa Awólọ́wọ̀ wá sórí àwọn bàbá wa Ajáṣin, orí wọn máa da fún yín tẹ́ ẹ bá gba Ṣètánì Ṣòkòtò mọ́ra, tẹ́ ẹ bá gbà, tẹ́ ẹ bá hábò ẹ̀, tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ dáàbò bò. Ọlọ́run á dá fún yín. Orí àwọn tó ti jà fúnlẹ̀ Yorùbá, orí àwọn tí Fúlàní ti pa, orí àwọn tí Usman Dan Fodio ti pa, orí wọn á dá fún yín. Nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ yìí tó bá sọ mọ̀ pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, a máa padà gbọ́ pínlẹ̀ Yorùbá náà gbé pamọ́ sí, a máa padà gbọ́. Olórí burúkú ẹ̀ ò sọ̀rọ̀ látìgbà tí kinní ẹ̀ ti ṣẹlẹ̀. Ó dẹ̀ máa jáde síta, a máa sọ̀rọ̀ sí yín, a máa bú ẹ̀yìn bàbá wa, a máa jà, ẹ tún máa sọ pé àmọ́ pé àwa ọmọ burúkú ni wá, àwọn sọ̀sán àgbàlagbà. Tó bá jẹ́ tí a bá padà gbọ́, tó bá tẹ̀ jẹ́ pé ẹ̀yin lẹ gba Ṣètánì Ṣòkòtò sá sí ọ̀dọ̀ tẹ́ ẹ gbà mọ́ra, orí àwọn bàbá Awólọ́wọ̀, bàbá Ajáṣin, orí wọn á da fún yín. Ilẹ̀ Yorùbá á da fún yín. Orí àwọn lọ́balọ́ba tó ti lọ á da fún yín. Níta máa sọ nìyẹn. Àwọn tá máa fà yín lé lọ́wọ́ nìyẹn. Àwa ò ní sọ pé báyìí ni, ṣùgbọ́n àwọn yẹn, orí wọn á da fún yín. So bí wọ́n ṣe ń pa wá, pa wá, pa wá, pa wá nílẹ̀ Yorùbá, ó tẹ̀yìn bàbá wa lọ́rùn. So tó bá ti pa wá tán, wá gbówó wá fún yín, ẹ̀ẹ́dẹ̀ gbowó. At the end of the day, ànígbọ́n kan mọ́. Ọba kan ló sọ pé wọ́n gbé yẹn, èlé ló sọ pé wọ́n ń bè lọ́wọ́ ọba yẹn, wọn ò tí ì rí gbà á lẹ̀. Wọ́n tún gbé kọ́pà náà.
450 million, 450
Wọ́n tún gbé kọ́pà náà. Ṣe ti gbọ́?
Ọba ẹyọ.
Tó bá yẹ pé wọ́n ń wọlé sọ bẹ̀ sí pa ọba bíi mẹ́rin, ẹ wá máa ké sí Ìgbòho, Ìgbòho ṣà àbí?
Bàbá mi bàbá Mi jẹ́ mọ̀ wípé àwọn tí wọ́n gbé ní Kogi tán, àwọn ìyá tó ń gbé ní church yẹn, tí wọ́n gbé ní church tó yẹ pé wọ́n show, ah, ẹ ṣé o, thank you for the gift o, Yorùbá Space, ẹ ṣé gan ni.
Strategy yẹn.
Àwọn tí wọ́n gbé ní church, ẹ mọ̀ pé wọ́n ti gbà wọ́n, 15 million ni wọ́n san, wọ́n wá fún wọn ní ìyá Ah, ẹ ṣé gan ni.
Àṣírí yẹn tú. Àṣírí yẹn tú.
God bless you. Wọ́n wá fún wọn ní ìyá méjì.
Àṣírí yẹn tú.
Ah, kí ni lórí owó ni ìyá méjì, ọmọ kéékèèké méjì, 15 million. Ìyá kan níbẹ̀, Ọlọ́run jẹ́ kí ìyá yẹn survive ni. Àwọn ìyá yẹn ti gbẹ, wọ́n ti dàbí skeleton, wọ́n gbé wọn báyìí ni. 15 million. So èèyàn mẹ́rin sọ 15 million nínú èèyàn 30 something tí gbogbo wa rí nínú fídíò, live video. Kí ni yẹn? Mi lè ṣú ẹ̀ ní, ẹ̀rù ń bà mí because lórí page mi ní tí bóyá ti report ẹ̀ ní, I don't know. Ẹ̀rù ń bà mí gan ní yẹ kí n lè ṣú ẹ̀. Tẹ́ bá rí àwọn ìyá yàtọ̀, ẹni tó bá fẹ́ fídíò yẹn, tó bá ṣe tán, tó bá ṣe ṣó tó ń bóyá kẹ́ pè mí, I will give you the video.
Send ẹ̀ sí mi, ẹ send ẹ̀ sí mi. Mo wà ní WhatsApp yẹn, send ẹ̀ sí mi.
Mo ti gbọ́. Ah, 15 million.
Ṣé ẹ rí ṣé ẹ rí Ṣé ẹ rí Ṣé ẹ rí lóòótọ́ wọn agbàdúrà pé 2026 kó da, pé 2026 kó da, kó sì ṣe rere.
Ah.
Ṣe rí sìn, ṣe ti ń rí bí 2026 táwọ̀, ṣe rí bó ṣe máa rí, ṣe bó ṣe máa rí? Ọlọ́run túbọ̀ máa yí sókè, Ọlọ́run á yí sókè.
Àṣẹ.
Nsìn Trump wọlé nsìn, àwọn kan jáde, wọ́n ní kò yẹ kó Gumi olórí burúkú yìí náà jáde, ó ní kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà, so kí àwọn máa káwọn máa fi Nàìjíríà jẹun, káwọn máa fi Nàìjíríà ṣe ṣùfàyò. Wọ́n tún wí tán, wọ́n ní wáì tí wọ́n lọ pé Turkey, nígbà tó yẹ pé Turkey náà ọmọ ìyá wọn ni. Turkey yẹn ló sá lọ, Turkey yẹn ló sá lọ lákọ̀ọ́kọ́.
Ọmọ ìyá wọn ni
Ó ti lọ bá wọn negotiate pé ẹ wá gbà mí o, tí wàhálà bá ṣe. Ṣe rí ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ sọ nǹkan fún yín, tẹ́ ẹ bá dá wàhálà sílẹ̀
padà lórí fóònù. Ẹ bá
tẹ́ ẹ bá dá wàhálà ìsílẹ̀, tẹ́ ẹ bá dá wàhálà ìsílẹ̀, ẹ máa rò pé bóyá àwọn tó wà níta máa wá máa gbà yín lẹ̀. Ṣé rí ọ̀rọ̀ mùsùlùmí ní àgbáyé, ibi tá wà yìí náà, ibi tá wà yìí, nǹkan tí wọ́n dánwò ní àgbáyé ò dáa. Nǹkan tí àwọn ẹlẹ́rìí ti ń ṣe, Christmas tó ti ń ṣe látọdún mọ́dún, ẹ dẹ̀ lọ síbẹ̀, ẹ lọ destroy gbogbo nǹkan wọn.
Ǹjẹ́ ẹ mọ̀ pé vice president Nàìjíríà kò kí àwọn Christian kú Happy New Year àti Christmas?
Ah, aráàmù ni, aráàmù ni tó bá kí Christian, aráàmù ni, aráàmù ni.
Aráàmù ni. Àwọn wèrè
Àṣírí yẹn ti tú wa, àmọ́ aráàmù ni. Christmas light tí wọ́n ń ṣe, wọ́n dẹ̀ lọ síbẹ̀, wọ́n lọ sọná sí ẹjọ́ ń dúró Ọlọ́run. Kí ni gbogbo wọn yẹn?
Bàbá wa.
Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ bá gba ṣètánà Sókótó, tẹ́ ẹ bá gbà sílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá dá fún yín. Orí àwọn bàbá wa Awólọ́wọ̀, bàbá wa Jáṣin, orí wọn á dá fún yín, orí wọn á mú yín. Àwọn ọlọ́ba lọ́ba tó ti lọ, orí wọn á dá fún yín.
Àṣẹ.
Tó bá ṣe ń pa wá yẹn
Ẹ ká tún gbé kọ́ bàbá Adéyẹmí, ẹ sì máa sọ̀rọ̀. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. Ah!
Àlàáfíà, kú ọdún.
A kú ọdún o. Ṣé lè yín kọ́ ni ṣé lè yín kọ́ ni àṣetá Ṣé lè yín kọ́ ni àṣetá ní Sokoto sáwá?
Ìyá Wuyì.
Ẹ jẹ́wọ́ o.
Bẹ́ẹ̀ ni, a kú oríire ni.
Wọ́n ní bẹ́ẹ̀.
Ṣé ẹ rí òmìnira kò ń rí bá a ṣe máa ń gbà á. Ṣe pé ńgbà tá a bẹ̀rẹ̀ struggle ní 2019.
Ẹ bá wa share fídíò yìí.
Bẹ́ẹ̀ ni, ńgbà tá a bẹ̀rẹ̀ struggle ní 2019, mo sọ nǹkan kan. Òmìnira rí bí ìgbà téèyàn start mọ́tò tó kúrò láti Èkìtì tó ń lọ Àbújá ni. Ẹlòmíì mọ́tò ẹ̀ á dákú lọ́nà tí ẹlòmíì sì máa dá Àbújá.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí, a ti ń dé promise land wa díẹ̀díẹ̀. Ara àwọn nǹkan tó fojú pamọ́ ní ọ̀rọ̀ wa nírú àwọn Gúnmi wọ̀nyẹn. Ṣe pé àwọn Gúnmi yẹn náà wà ń jọba tán ti ṣe military rí, tán fi ẹ̀sìn bojú, tán disturb progress wa. Èmi believe nínú power of prayer pẹ̀lú effort tó ní kálukú wa fi sí lọ́lọ́run fi gbàdúrà wa. Ilẹ̀ Sokoto gangan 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 gan, ibẹ̀ làwọn terrorists fojú pamọ́ sí, tó lọ ń ṣe ìjàmbá káàkiri. Wọ́n ń gbénú òkùnkùn òkùnkùn ní Sokoto.
Tàfà sí mọ́lẹ̀.
Wọ́n lọ yin ìbọn sínú mọ́lẹ̀. Ọlọ́run dẹ̀ ti gba gbogbo ògo. Mo mọ̀ pé bọ́lọ́run ṣe máa gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa nìyẹn.
Àṣẹ.
Iran, ṣe mọ̀ pé ti Iran ti dé bá wọn, bí tó ṣe máa dé bá ti àwọn ọ̀tá wa náà nìyẹn.
Ẹ mọ̀ pé níranù ní sí wọ́n ti ban pé à ń wọ ìjáàbù.
Ṣùgbọ́n Bẹ́ẹ̀ ni mà. Yàtọ̀ sí Iran gan, ṣe mọ̀ pé
Compulsory ìjáàbù ní Iran. Wọ́n ti ban ẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ ni. Ṣe pé títorí pé ọ̀rọ̀ bọ́ǹbù o, wọn àwọn blast ibìkan ní Sokoto. Tẹ bá wo gbogbo àwọn Christian, ṣe pé àwọn náà ti bẹ̀rẹ̀ sí í kígbe pé àwọn Christian làwọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán kàn silence àwọn èèyàn. Ní kankan tí gbọdọ̀ tó fẹ́ káwọn èèyàn wa Yorùbá mọ̀ ni pé afẹ́ akọ̀, Yorùbá ò lẹ́sìn.
Yorùbá ò lẹ́sìn.
Mo ti sọ times without number.
Ìmọ̀ kí ni ìṣe
Ó máa ń fi ti Yorùbá wuyì máa ń fi ti ṣe nígbà tí Yorùbá wuyì wà ní kékeré, wọ́n tẹ̀lé bàbá lọ sí church.
Ah, bàbá mi àáfàá ni bàbá mi o.
Nígbà tó dẹ̀ dàgbà, Bàbá ẹ no, wọ́n tẹ̀lé màmá lọ sí church ní kékeré.
Màmá lọ sí church.
Nígbà tán dẹ̀ dàgbà, bàbá màmá ní tó bá jẹ́ ẹ fẹ́ máa tẹ̀lé bàbá lọ mọ́ṣáláṣí o, gbogbo yín dẹ̀ tẹ̀lé. Ṣùgbọ́n bàbá gbọ́n o, bàbá ò gọ̀ o. Bàbá ti mọ̀ pé ẹni tó lè máa ṣe oúnjẹ sàárì fóònù yẹn kó bá já o. Ìtorí màmá ló ń ṣe oúnjẹ fún bàbá. Bàbá ò dẹ̀ jẹ́ kí torí ẹ̀sìn kó divide ilé o. Nǹkan tó bá lè mú Mr President, that is the last honour téèyàn lè fẹ́ nígbèsí ayé ẹ̀, tó bá lè níyàwó Christian tóun dẹ̀ jẹ́ Muslim, tí ó dẹ̀ jà
Christian Christian ni Muslim Ahmed àti Rẹ̀mí.
Tí ó dẹ̀ jà, èmi ò rí ẹni tí ò tí ì jẹun kánú kan tó nira ẹ̀ lára. Ní less than few months back, mo rí i pé àwọn Halloween Wọ́n wá ṣe àwọn àjẹ́, wọ́n wá ṣe carnival ní Saudi Arabia.
Wọ́n àti àti bí 4 years ago náà ti ń ṣe Halloween ní Saudi àti 4 years ago.
Tó bá jẹ́ Nàìjíríà Bẹ́ẹ̀ ni màá bó Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ Nàìjíríà ni, wọ́n máa sọ òkúta pa gbogbo wọn ni. Ẹ́ sì torí bẹ́ẹ̀, mi mọ nǹkan tó ń ṣe àwọn èèyàn wa, wọ́n kàn ń nira wọn lára. Ọlọ́run ò ní PA o, Ọlọ́run ò ní PA. Kò sẹ́ni tó máa sọra ẹ̀ di PA Ọlọ́run. Àwọn nǹkan tó wá ń dùn mí ni pé àwọn gan tán lórí ọ̀fẹ́ tó pọ̀, ìyàwó wọn, nǹkan tó bá wù wọ́n ní ẹ̀sìn tó ń sìn, nǹkan tó bá wù ọkọ ló ń ṣe.
Ló ń ṣe.
Ẹ jẹ́ kí n sọ fún yín, à ń ṣe ṣọ́ọ̀ṣì wa lọ́wọ́, Christian àwa, Muslim àfà, kọ́lọ́n bá mi túbọ̀ help ẹ̀. Òun ló bá wa lọ sọ́dọ̀ ìjọba, tó bá wa gba wájú, tó bá wa gba ẹ̀yìn, gbogbo owó tó yẹ ká san, tó bá wa bẹ̀bẹ̀ tán, bá wa reduce ẹ̀. Muslim Bá a ti sọ fún
Bàbá wa, kí lẹ rí sí kí lẹ rí sí Sheikh Gumi tó delete gbogbo post tó post against America? Ṣé ẹ̀yin náà gbà pé wèrè mọ́ mọ́tò oníkálukú mọ́kọ yẹ?
Inú ò kì í ṣe bẹ́ẹ̀ mà. Ṣé rí, tí ìwọ bá ṣe rere, ara ò á ya ọbí. Àbàbá mi máa ń sọ kinní kan, á ní "The day of reckoning is coming." Kò ṣe gbogbo eléyìí tí òun El-Rufai ṣe ń gbà yẹn, tí El-Rufai ní anybody tó bá wá, black bag náà máa fi post wọn.
Body bag.
Ṣé òun ò gbé tí àlè èèyàn bá ju bàbá èèyàn lọ, bàbá náà máa pé o. Àlè ìyá èèyàn tó bá ju bàbá èèyàn lọ, bàbá náà máa ń pè Bẹ́ẹ̀ ni, Amẹ́ríkà sọ fún ẹ pé Amẹ́ríkà lè ṣù tí ò wọ bàtà, tó ń lé ọmọ nù ná, ó tún wá lọ wọ canvas.
Bàbá la pè é.
Amẹ́ríkà ní òun bọ̀ wá ṣàlẹ́yìn yín, ẹ̀yìn níbo ló máa gbà? Nígbà tó dé, mélòó nu wọn ló dúró?
Wọ́n sì ta bíọ́bíọ́. Ó dà pé tààrọ̀ yìí tí Venezuela tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí yẹn ló ba gbogbo wọn lẹ́rù.
Ṣe rí, wọ́n ṣe ń mẹ́yẹ bọ̀ lápò ni. Ibi tó máa já sí, Ọlọ́run nìkan ló yé, nítorí ó pẹ́ tá Amẹ́ríkà ti fẹ́ gba Nàìjíríà lọ́wọ́ British tí ò ráyè. Amẹ́ríkà dẹ̀ ti wọ Nàìjíríà ń sìn láti gbà lọ́wọ́ British. Ẹ lọ ṣe research yín.
But now
between the American and British.
Now nísìn, àwọn Israel àti America ti collabo nísìn.
Nǹkan tó ń ṣẹlẹ̀.
Israel náà sọ pé òun ń bọ̀ ní Nàìjíríà, fẹ́ wá gba àwọn Christian kalẹ̀. Ẹ má yẹ kán fi Mo wà pẹ̀lú yàn bá mi.
Ìyá Yorùbá wuyì. Tí òjò bá pọ̀ lápọ̀jù, ilé eku lejò máa sun.
Ẹ tó òwe yẹn pa.
Tí òjò bá pọ̀ lápọ̀jù, tó òjò rọ̀,
Tí òjò bá pọ̀ lápọ̀ jù, ilé eku lejò máa sùn.
Lejò máa sùn.
Eku àtejò dẹ̀ kì í ṣọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni, nígbà tí òjò bá pọ̀ tó ti gba ilé ejò, ṣé ejò ní wábì kan tó máa sùn? Á ilé ejò, ilé eku lejò máa sùn. Ilé ọlọ́kọ̀ lọkọ̀ dẹ̀ máa, ilé ọlọ́kọ̀ ni ọkọ̀ máa, ọlọ́kọ̀ máa sùn. Gbogbo àwọn yẹn ṣe bí wọ́n ń tàn wọ́n ní tìtorí owó tó ń gbà ní Saudi Arabia, free money. Saudi Arabia, I need the university bí, I need the nursery and primary school bí, I need the college of medicine, I need the school of nursing. Wọn rí yẹn béèrè. Ẹ máa ní kán kọ́ mọ́ṣáláṣí fún yín, ẹ máa máa fowó yẹn, ẹ máa máa ṣe 419 with ẹ̀sìn.
Ó dà, ẹ ṣe.
Ẹ jẹ́ kó ní kálukú, ẹ jẹ́ kó ní kálukú kó gbé ìgbésí ayé ẹ. Wo wọn lọ sun ilé ilé ìyá olóòṣà nílọrin.
Ìyá oníyà.
Ṣé ìyẹn ni ìyẹn ló kàn yín kàn? Ẹnikẹ́ni tó bá sun léèyàn.
Ọwọ́ mi ló tẹ o. Mo gbọ́wọ́ de tẹ́tẹ́lẹ̀, bí ṣe gbọ́wọ́ kú, ọwọ́ mi ló kọ̀ tiẹ̀, mi kì í parọ́. Ẹnìkan ń béèrè nọ́mbà mi ní comment section. Ẹ bá mi kọ nọ́mbà mi sí comment section, please. Plus nọ́mbà mi ló lọ ń sàlẹ̀ yìí.
Irú àbí ó.
185020573, WhatsApp nìkan. Wọ́n ní tí òjò bá pọ̀ lápọ̀jù, ilé eku ní ejò máa sùn. Yorùbá pé púpọ̀. Yorùbá àti pé jù. Ṣé mo pé ejò kì í fi ojú rí eku? Tójò bá rí eku báyìí, ó máa fẹ́ jẹ́ ṣáá ni. Ṣùgbọ́n tójò bá pọ̀ lápọ̀jù, inú ilé eku lejò máa sùn. Kábíyèsí Ọlọ́run, ibi táwa bá dé yìí nísìn, níbi tá a bá tọwọ́ tá ẹ bá mi tẹ nọ́mbà mi sí comment section. Israel are Muslim but are skeptical about the case. God bless you. Now, ẹ má jẹ́ kí ogun wàhálà tí wọ́n fẹ́ dá kalẹ̀ yìí, torí tí Israel bá wọ Nàìjíríà, ẹ jẹ́ kí Israel fèsì North. Tamẹ́ríkà bá wọ Nàìjíríà, ẹ jẹ́ kí Amẹ́ríkà fèsì North as usual. Customer dáadáa ni, customer dáadáa ni wọ́n. Ẹ jẹ́ kó fèsì North. Ṣẹlẹ́yìn ọmọ Yorùbá, tẹ bá gbàbọ̀dé fún wa ńlẹ̀ Yorùbá, tẹ bá torí ẹ̀sìn gbàbọ̀dé ńlẹ̀ Yorùbá.
A máa fà yín bọ́ta ni o. Ògún gbọ́. Ẹ̀yin tèmi, are you with me? Am I making sense? Because a ní jẹ́ kí wọ́n sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ ogun o. Ẹ̀yin tó bá mọ̀ wípé ẹ fẹ́ gbèjà àwọn brothers yín, ẹ fẹ́ gbèjà àwọn sisters yín, ẹ fẹ́ ṣe ẹ̀sìn, ẹ máa lọ North, àyè wà fún yín bẹ́ẹ̀. Tí Israel, Amẹ́ríkà ti kẹ́rù wọn dé sí North nsìn, tí Israel náà bá ti kẹ́rù wọn dé, ẹ fèsì wọn. Ẹ gbọ́dọ̀ gbà ó. Ẹ jẹ́ kó yé ẹ pé Gumi ti sọ wípé ẹ̀hún Trump ó ní ẹni tí ò mọ̀ ní tó fẹ́ máa pa àwọn tó mọ́ àwọn terrorist náà mọ́, àbí? Ok, fine. Ẹ̀yin náà ẹ tẹ̀lé Gumi, ẹ jọ lọ sí North, ẹ lọ fa mọ̀gán náà ń bẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ fi ẹ̀sìn wọlé sílẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ kí wọ́n sọ Yorùbá di ilẹ̀ Yorùbá di battlefield, a máa nawọ́ yín síta ni o. Ṣe pé láyé ìgbà tó àwọn OPC ń pa àwọn olè, àìmọye àwọn tó mọ ọmọ wọn bọ́ta pẹ̀tọ̀ olè ni, ẹ tètè mọ́ ọmú lọ, á kó yín bọ́ta ni o. Kó má di pé ìyálàyà yín kan ló ń ṣe yín, bàbá bàbá yín kankan ló ń ṣe yín, kó má di bẹ́ẹ̀ o. Yorùbá wuyì bó o ní ṣé mo wíire, ṣé ẹ ready àti voluntarily pétọ̀ lóòótọ́ ọmọ Yorùbá lẹ pera yín, bó tẹ̀ jẹ́ pé mẹ́rin nínú yín wèrè ọmọ Fúlàní ni yín, á point yín out ni. Sòṣé sòṣé á point yín fún Trump kó mọ̀ wà yín lọ ní. Kí ló kọ president Israel? A máa pe president Israel, ẹ̀yin ní o, kó wá kó yín, kó máa wù yín lọ. Ẹ lè kó orí burúkú bá wa ní ilẹ̀ Yorùbá. Bàbá bá wa gbóhùn sókè nílẹ̀ Yorùbá, nígbà kẹ́kọ̀ọ́ bá wa gbóhùn sókè, bàbá wa.
So Yorùbá wí bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Ọlọ́run á mú wọn because ó ti pẹ́ tó ti ń pariwo.
Àṣẹ.
And again, ẹ jẹ́ kí n já yín sí nǹkan kan. Ní ó ti di ọ̀sẹ̀ kan sìn ní ká sọ, ṣé mọ̀ pé Somali, àwọn kan wà lára Somali, bí nǹkan tí ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí náà ní Igbo àti Yorùbá, wọ́n wá ń jà, wọ́n láwọn fẹ́ kúrò. Wọ́n ní gbogbo nǹkan, wọ́n ní parliament, wọ́n ní gbogbo nǹkan wọn, passport, everything, wọ́n lówó wọn. Still yet world will recognize wọn, both international and local, wọ́n recognize wọn, UNO àti kí ni wọ́n nísìnyìí Israel ti liberate wọn, wọ́n ti free báyìí sìn.
Kọ́lọ̀ bá wa ṣe tiwa náà ní o.
Orúkọ tó ń jẹ́ ní Orúkọ tó ń jẹ́ ní Somaliland. Wọ́n ti free nsìn, wọ́n ti free, wọ́n ti jubilate láti bí last week sí, wọ́n ti jubilate, wọ́n ti free. Ṣé rí liberation bọ̀ lẹ́ Yorùbá? Tẹ́ bá padà lọ wo kinní yẹn, ó ní news kan tí wọ́n gbé ń bẹ̀, àṣírí kan tún bẹ̀. Wọ́n ní reason tí wọ́n ṣe gbà kí wọ́n lọ ń gbà yẹn ni pé tí wọ́n bá allow wọn kí wọ́n lọ, many small small country máa jáde lára Africa. Tó yẹ yín, wọ́n ní many small country ó máa jáde lára Africa. Tí n bá ṣe tán sìn yín, màá send ẹ̀ sí yín, ó wà lọ́wọ́ tèmi. Ṣó yẹ yín? Màá send ẹ̀ sí yín. So kíní yẹn sìn yín, ó máa fún many Africa country tí wọ́n ń jà òmìnira tán ti wò pé à ṣàlẹ̀ rí kíní ìgbà, ó máa fún wọn ní courage sìn.
Ṣé mọ̀ wípé àwọn Biafra nísìn, àwọn Biafra tó wà nílùú òyìnbó, wọ́n ti lọ, wọ́n ti pariwo pé kí Trump wá gba àwọn
Ṣó yẹ yín? Normal.
Biafra.
Mi ò dá wọn lẹ́bi, normal. Wọ́n kàn kó wa pọ̀ Nàìjíríà ní ṣé ìlú ní Nàìjíríà? Ẹni tó bá lè wá define Nàìjíríà sí country, kó jáde wá, kó wá define ẹ̀. Kò sẹ́ni tó lè define ẹ̀. Ṣé ìlú ni? Kò kí ń ṣèlú. Tó yẹ yín? So and again, nǹkan tí mo fẹ́ sọ ni pé, ṣé ẹ rí àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ ń ṣàṣejù. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, mo sọ́rí o, Christian lèmi, ṣùgbọ́n oníṣẹ̀ṣe ni gbogbo wa, ọmọ Yorùbá ni wá. Ìwọ tí o bá lè sọ pé láti ìgbà láti ọjọ́ ayé tí wọ́n ti dáyé, mùsùlùmí ni bàbá àtìyẹ́ ẹ̀, kó jáde, tó kì í ṣe pé àwọn oníṣẹ̀ṣe ló bí ẹ. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa nínú ìṣẹ̀ṣe, gbogbo àfà àti pásítọ̀ tó bá ti wá sí ọ̀dọ̀ yín pé bàbá, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, mo nídìí kan báyìí, ẹ tú àṣírí wọn síta. Tó bá ti wá bá yín pé bàbá, mo fẹ́ ṣe kan báyìí, kíní kan báyìí mo fẹ́ ṣe, ẹ tú àṣírí wọn síta. Ẹ jẹ́ kó oníkálukú di nǹkan tó bá mọ̀ ọ́n ṣe. Tó bá yẹ pé Christian ní mi, àdúrà ni mo mọ̀ ọ́n gbà, kádùrà mi fi gbà, jẹ́ ń dúró tì í. Tó bá yẹ pé Muslim ní ẹ, kúlílẹ̀ aláwọ̀ àbí kíní kan náà ló lè fà kí ó dáa fún ẹ. Má lọ sí oníṣẹ̀ṣe náà dúró, ẹ má lọ sọ́dọ̀ oníṣẹ̀ṣe. Ẹ kóníkálukú dúró ti ara ẹ̀. Ẹ ń sọ pé kóníkálukú ṣe ti tiẹ̀, gbédè ń ṣe bí ọ̀rọ̀ ń ṣe rí nìyẹn. Ẹ ṣe tiyín, Ẹ má lọ sọ́dọ̀ oníṣẹ̀ṣe pé ẹ jọ̀ọ́ bàbá, orí ń fọ́mọ mẹ fún mi ní àpò, ẹ fún mi ní kinní kan, ejò géèmù jẹ fún mi lápò, ẹ fún mi ní kinní. Ẹ má lọ sọ́dọ̀ oníṣẹ̀ṣe. Ẹ̀yin oníṣẹ̀ṣe, mo bẹ̀ yín, mo dẹ̀ mọ̀ pé ẹ̀ní fẹ́ ṣe nítorí pé ẹ sọ pé ọmọ ìyá yín ni. Tó bá pẹ́, nǹkan tí mo sọ yìí, ẹ máa padà ṣe, ẹ máa padà ṣe. Afá tó bá ti yọ kúbẹ́kúbẹ́, tó ti di ẹrù sórí wá bá yín, àbí tó daṣọ borí, tó da jàlábí àbórí pé bàbá ìjọ nǹkan bá ń ṣe mí, ẹ gbà mí, ẹ tú àṣírí ẹ̀ síta. Kò sí ẹni tó máa sọ pé Kírísítẹ́nì ò sí níran òun, oníṣẹ̀ṣe ò sí níran òun, ẹ̀ mùsùlùmí yẹn ni òun wá dáyé bá. Kò sí. Bàbá tèmi kírísítẹ́nì, ìyá tèmi olóríṣà ni, àwọn mùsùlùmí wà níran mi. Tó bá ń ṣọdún, a máa lọ síbẹ̀.
Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe é fara mọ́?
Tó bá ń ṣọdún, a máa lọ síbẹ̀. A ní babaláwo nínú ẹbí. Tó bá ń ṣọdún fún, a máa lọ síbẹ̀. Bí mùsùlùmí ń ṣe, a máa lọ síbẹ̀. Àárọ̀ kùtùkùtù la máa ti jí, torí pé à ń lọ jẹ ọ̀rá àgbò, torí pé à ń lọ jẹ ọ̀rá àgbò, a máa ti kóra wa bá ti lọ síbẹ̀. Kí ló wá dé tó yẹ pé nísìnyí náà ẹ̀ṣẹ̀ pariwo? Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ bá lọ sọ́dọ̀ oníṣẹ̀ṣe, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá, ẹ tú àṣírí wọn síta, ẹ pariwo wọn síta. Tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀, kò ní sí agbára fún ọ lórí nǹkan tó ń ṣe mọ́.
Ó dà, bàbá wa, ẹ ṣeun.
Ok, ìkọ́ṣẹ́ lábẹ́òkúta.
Ká sì tún gbé kọ́ lórí fóònù. Ẹ bá wa gbóhùn sókè látòrí fóònù. Ẹ gbóhùn sókè lórí fóònù àti gbé kọ́ yín o.
Hello.
Ẹ ló à ń gbà wá pẹ̀lú yín sà o.
Ẹ máa
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ o.
Àjọ ń ṣe ni o.
Ọlọ́run máa fún yín. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, kò ní dàrú o.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Àkọ́kọ́ àti pé bẹ́ẹ̀ làwọn lórí ìfẹ́.
Mr. Motosho, ẹ mute. Mr. Motosho, ẹ mute. You know we don't like that here.
Èmi ti fẹ́. Hello?
A wà pẹ̀lú yín sà.
Aha, èmi ti fẹ́ dúpẹ́ kan tipẹ́ bọ̀ mi.
Ẹ bá wa sọ̀rọ̀ pápápá sà, bàbá mi o.
Bí mo ṣe ń try láti bí mo ṣe ń try láti wọlé, kọ́ mi ẹ̀rí gbé.
Ẹ bá wa sọ̀rọ̀ pápápá, èrò pọ̀ lórí show.
Èmi ní ẹni tí ẹ help in time kan nípa pé mo ní diabetes ni. Tẹ́ fi contribute fún mi, tẹ́ fi ní káwọn èèyàn contribute fún mi.
Báwo lára yín sà?
So mo ti ń bẹ, mo ti àwọn aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ dúpẹ́, Ọlọ́run dẹ̀ máa dúpẹ́ fún because téèyàn ò bá wù Yorùbá ṣe é, èèyàn míì máa ṣe é. Ṣẹ́rí tẹ́mi ò bá ṣe, ẹlòmíì á ṣe.
Èmi ò gbàgbọ́.
Ẹ gbàgbọ́, sọ Yorùbá wù lọ́lọ́run rán sí yín dey play.
Torí Téèyàn míì àbá ṣe é, á ti ṣe tipẹ́.
Ẹ sọ Yorùbá wù nìkan lọ́lọ́run á rán sí yín. Ẹ má gbẹ̀ṣẹ̀, ẹ má gbẹ̀ṣẹ̀. Tí Yorùbá wù Yorùbá ṣe é.
Mi gbẹ̀ṣẹ̀.
Ẹ ní sùúrù.
Ẹ̀yin lẹ ṣe é táwọn tó kù náà fi ṣe é.
Èmi kọ́ ni mo ṣe, Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe. Bàbá wa, ẹ bá wa sọ̀rọ̀ mí, ẹ mẹ́nu kúrò ló bẹ̀. Ṣara yín ṣáà ti balẹ̀ ṣá, ṣara yín ti balẹ̀.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ máa dúpẹ́. Mo tí mo mo ti mo ti ń try láti
Ẹ bá wa ṣàdú, ẹ bá wa ṣèwúre fún wọn, Ọlọ́run túbọ̀ fún yín lálàáfíà.
So lórí ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ò ní dàrú
Àṣẹ, àṣẹ.
Láì jìnnà, ẹ máa wọlé, ẹ máa jáde ṣeré ni.
Àṣẹ. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Bí a ṣe rí nìyẹn, kò ní bàjẹ́.
Àṣẹ, ẹ ṣe.
Bẹ́ẹ̀ ṣe ń gbogbo ìgbìyànjú yín, gbogbo ẹ̀ là ń rí. Àdẹ̀gbòṣùbà fún yín. Àmì sí program yín, àdẹ̀ní mísẹ̀.
Ẹ ṣe gan.
Ọlọ́run adẹ́jẹ̀ káwa náà tó ẹ tí a máa ràn kún yín lọ́wọ́ nínú ìrìn àjò yìí.
Ẹ mọ nǹkan yẹn kan tí Yorùbá wí máa tọrọ lọ́wọ́ yín, nǹkan tí máa ń tọrọ lọ́wọ́ gbogbo àwọn tọ́lọ́run bá lo Yorùbá Wuyi and fans fún òun ni wípé nígbà tọ́lọ́run bá bù sí ẹ̀yin náà lọ́wọ́, ẹ ṣe oore kan fún wa. Oore kan tá a fẹ́, ẹ máa bèrè pé oore wo ni? Oore kan tá a fẹ́ lórí Oore kan tá a fẹ́ lórí péjì Yorùbá Wuyi ni pé gbogbo wa tọ́lọ́run bá bù sí ẹ̀yin náà lọ́wọ́, tára le dáadáa, tẹ bá rẹ́ni tí nǹkan ṣe, ẹ̀yin náà ràn án lọ́wọ́.
Lórí wo ni sùn?
Oore kan tá à ń tọrọ lọ́wọ́ yín nìyẹn.
Dandan nìyẹn.
Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ nírọ̀rùn.
Dandan nìyẹn.